Ìjìnlẹ̀ Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóńgì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rọ̀ wa pé bóò ni ìtàn wa àti àṣà wa, bóò ni ò sí ní parẹ́, bóò ni àjogúnbá àwọn bàbá wa, bóò ni ò sí ní wọ́ọ̀kùn. Mo dúpẹ́ o, mo mà lóore. Bẹ́ẹ̀ máa ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ tó ní abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ń sọ fún wa nípa àṣìwé ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá arábẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì ní abala ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa ń sọ fún àwọn ìtàn tó jójúlówó tí kì í ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpápa, bí ìtàn ṣe wá tá a gbọ̀n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé jáde fún aráyé gbọ́. Ìdí nìyí tí gbogbo àgbáyé fi ń kanṣẹ́ sí iṣẹ́ ọpọlọ, tẹ́ fi ń kan sára sí iṣẹ́ ọpọlọ, tẹ́ sì ń gbóṣùbà ràǹdẹ̀ fún ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Àkọ́kọ́ o, Yorùbá ní pé yiniyini kí ẹni ṣe ìmíì. Bá a ṣe ń ṣe ètò, àwọn kan ń bẹ tó ṣe wípé wọ́n ń fi ọkàn bá wa lọ, wọ́n sì ní ìfẹ́ ìtàn púpọ̀, wọ́n sì ní ìfẹ́ àṣà púpọ̀. Kìí ṣe ìgbà àkọ́kọ́ ní tí ìyá mi yìí wọ́n ó jọ mí lójú. Bí mo ṣe láwọn èèyàn kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ náà ló ṣe pé wọ́n máa ń jọ mí lójú dáadáa tó bá ti di pé ká dá sétò, ká ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Tí n bá ní máa ka orúkọ ilẹ̀ ọ̀kún. Ṣùgbọ́n ní àná, ẹ rí i pé nígbà tá a ṣètò lánàá, mo mẹ́nu bà ọ̀rọ̀ yìí pé ètò ogun Kírìjí àti máa ń sọ tipẹ́ pé tá a bá sọ pé yóò ná wa lówó gidi gan. Mo wá mẹ́nu bà lánàá yìí pé yóò ná wa ní 20 million, torí pé ìtàn yìí gan fúnra rẹ̀ yóò gbà wá lọ́dún kan ká tó lè parí sísọ rẹ̀.
Mo sì má pèjúwe irú ẹ̀ wá nígbà mò ń ṣe ètò ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ó jẹ́ 27 episode. Tá bá dẹ̀ wo ní ọdún, ọ̀sẹ̀ tí ń bẹ ní ọdún, a ní ọ̀sẹ̀ 52, 52 weeks. A sì fi ní ọ̀sẹ̀, à ń ṣe ètò lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. A wá fi 27 weeks a fi ṣe ètò. A rí pé ó ti lé ní ìlàjì ọdún, ti lé lóṣù 6 báwọn. Ètò torí rédíò nu. Ṣùgbọ́n tógun Kírìjì ta tó ń pè lógun Èkìtì parapọ̀, tá a bá fẹ́ sọ lórí agbágbé ìtàkùn ayélujára, yóò gbà wá ní odidi ọdún kan gbáko. Yálà o, ẹ̀ẹ̀mẹ́ta a bá mú lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, pé ẹ̀ẹ̀mẹ́ta la máa fi sọ lọ́sẹ̀, á tó máa àwọn ètò báyẹn ká ṣe àti fún ìsinmi, pé ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ o, yóò gbà wá ní ọdún kan. Yóò ní wípé tá a bá bẹ̀rẹ̀ tán Kírìjì, tá a bá ń sọ ní ẹ̀ẹ̀mẹ́ta ní ọ̀sẹ̀, pé à ń sọ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ o, nínú ọjọ́ 7 tó ń bẹ lọ́sẹ̀, à ń fi ọjọ́ 4 yòókù lẹ̀, yóò gbà wá ní odidi ọdún kan. Tó bá ṣe pé ẹ̀ẹ̀kan la fẹ́ máa sọ ní ọ̀sẹ̀, ọdún 3 ni ó gbà wá, ọdún 3 gbáko nínú ètò ogun Kírìjì ó gbà wá. Á pé ẹ̀ẹ̀kan la fẹ́ máa sọ lọ́sẹ̀, yóò gbà wá ní ọdún 3. Ṣùgbọ́n táyé pé ẹ̀ẹ̀mẹ́ta la máa sọ lọ́sẹ̀, yóò gbà wá ní odidi ọdún kan gbáko ní ìtàn ogun Kírìjì, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àti iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó torí gbogbo àwọn akọni tọ́rọ̀ kàn àti gbogbo ìlú kọ̀ọ̀kan ìlàjà mọ bó ló ṣe jẹ́, bó ló ṣe kàn wọ́n. Nígbà mo wá sọ pé yóò ná wa ní ₦20 million, ẹ rí i pé àwọn irinṣẹ́ lónìí olónìí wọ́n ti gbé irinṣẹ́ mi gan dé fún mi, ó wà wájú mi bí. Ìní ìyá wa ẹ̀ wá pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n láwọn tí ẹ̀kọ́ fẹ́ kí mi, àwọn fẹ́ fún mi ní ẹ̀bùn ọjọ́ ìbí, ṣùgbọ́n àwọn wàá ṣe lóníbejì. Wọ́n fún mi ní 100,000 fún ẹ̀bùn ọjọ́ ìbí mi, pé tó ẹ̀bùn ọjọ́ ìbí ni o. Ṣùgbọ́n tí ìtàn ogun Kírìjì ta la fẹ́ bẹ̀rẹ̀, ta là ń wá 20 million lọ́dọ̀ àwọn, àwọn fi ₦1 million lẹ̀ lánàá lánàá náà ni ₦1 million yẹn ti wọlé. Ní àná lánàá náà ni ₦1 million yẹn wọlé, ó jẹ́ 1.1 million. Wọ́n fún mi ní 100,000 fún ti ẹ̀bùn ọjọ́ ìbí tá a ṣe ní ìjẹta, ìyẹn ọjọ́ 3 oṣù kẹsàn-án níjẹta náà ní ọjọ́ ìbí wa kù. Wọ́n wá fún wa ní mílíọ̀nù 1 náírà fún ìtàn ogun Kírìjì. Wọ́n ní pé táwọn èèyàn ńláńlá ń bẹ, pé kí wàá ṣèyún nìkan o, àwọn ò tún bá wa sọ fáwọn èèyàn àwọn ọ̀rẹ́ àwọn táwọn jọ wà ní Amẹ́ríkà yìí pé tó iṣẹ́ dé o, láti jẹ́ ká sọ ìtàn ogun Kírìjì yìí, ká mọ bó nílẹ̀ Yorùbá, the last war, ogun àjàkẹ́yìn tá a jà tí ò fi sógun mọ́, tí ò sọ́tẹ̀ mọ́, Kàkànfò tá a jẹ kẹ́yìn, ọba wo ló wà lórí àpèrè, gbogbo àwọn ọba tó lo sáà náà, àwọn alágbára tó lo sáà náà, ogun Kírìjì ìní à ń pè é. Ṣùgbọ́n tí ó wàá jẹ́ òye tá a bá bẹ̀rẹ̀ ìtàn ogun Kírìjì, àwa tá a bá ti wo ìtàn Basọ̀run Gáà, tá a bá ti wo ìtàn Basọ̀run Gáà, tá a sì ti wo ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, tá a ti wo lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ìtàn ogun Kírìjì yóò lè yé wa nígbà bá bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ wàá tó ṣe ìfáàrà púpọ̀ lé lórí gan kó bá lè yé wa, torí wípé a fẹ́ ṣe é ní tààràtààrà. Á pè bí tìlú ti dáa ni táwọn ìjọba gbọ́n bá lè gbówó lẹ̀, documentary ló yẹ kó jẹ́, tí ó jẹ́ series tó ṣe pé àwọn ọmọ wa wọn ò lè mọ̀ ní àmọ̀díjú àti àmọ̀sórí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa yìí, wọ́n fún wa ní ₦1 million wípé pẹ̀lú ògo Ọlọ́run àwọn ò ti bá wa sọ fáwọn èèyàn pé náà ni pé ọlọ́pàá àwọn èèyàn tí wọ́n ń wò wá, àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ pé owó ìga nìkan ṣoṣo tó lè gbé lẹ̀ ń bẹ pé inú ìtàn ogun Kírìjì Kírìjì gbọ́n mo fi ń dá wa lójú o, alẹ́ ta gbogbo tá a bá kójọ, tá a bá pàjùbà rẹ̀, a lè bẹ̀rẹ̀ tó ogun Kírìjì ní ọdún yìí o. Àwa lè sọ ní December o, torí tàn àwọn odidi ìlú kan ń bẹ tí wọ́n gbé ìtàn ńlá kan lé mi lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ a ti ń ṣe lọ àwọn àsáwọ̀ iṣẹ́ tá à ń ṣe ìní tó ṣe pé ìtàn yìí oṣù 6 gangan ló yẹ ká ti deliver ẹ̀ fún wọn, tá a sì ti parí rẹ̀ báyìí. Torí náà a lè bẹ̀rẹ̀ tó ogun Kírìjì báyìí. Gbówó ń bá pé tí ó bá jẹ́ December, yóò jẹ́ ọdún tí ń bọ̀, torí tó ogun Kírìjì, ìtàn ogun Kírìjì o, ìtàn ogun Kírìjì o, bí mo bá ń pa tógun Kírìjì kò ní lè wọ́ o. Ìtàn ogun Kírìjì o, mo mọ àwọn bàbá mi tó kú sógun Kírìjì tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ìtàn ogun Kírìjì o.
Mọ̀mọ́yẹ ẹ̀mí tó ṣòfò lógun Kírìjí. Ẹni bá fẹ́ gbọ́ ìtàn ogun Kírìjí o, mọ̀mọ́ tí bàjẹ́ tó fojú Ìlọrin rí lógun Jálùmí, ìtàn ogun Kírìjí o. Bí mo bá ń pàtó ogun Kírìjí kò nílé wọ́ o, ìtàn ogun Kírìjí o. Nílẹ̀ náà mo fi ń dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa o, ìyá mi pàtàkì pàtàkì, Alájà láti orílẹ̀-èdè ẹlẹ́fẹ́ morúkọ wọn, ẹ jẹ́ n fi pamọ́, ẹ jẹ́ n fi pamọ́. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ ìyá mi pàtàkì pàtàkì láti orílẹ̀-èdè Amẹ́ríkà, torí ìyá wa yóò ẹsẹ̀ mọ́ jọ mí lójú. Mo rò pé níbi oṣù 4 sí 5 sẹ́yìn náà, wọ́n ti fún mi ní $500 rí pé lẹ́yìn ìgbà náà, ẹ̀ẹ̀mejì wọ́n ti kàn sí mi tí wọ́n fún mi lówó. Ara àwọn tí kò jẹ́ kí ojú ó ti ìtàn Yorùbá nù, torí àwọn kan ń wò wáyé pé ọmọ ṣe o, apẹ̀lú òyìnbó lọ́lọ́run dá Lájí Àbáàsì sí ni tí yóò jẹ́ lu òyìnbó gan, àwọn Yíbò àbáwúsá ní ònílù eléyìí. Kó ṣe pé gbà Buhari ń bẹ, kó ṣe pé ọmọ Fúlàní kan ní í ṣerú eléyìí, wọ́n ó ti kí bọnú ètò ìjọba. Ọlọ́run ọba o, Tinubu, Tinubu yìí tí ìráyè o. Sanwó-Olú, ọ sanwó jingle mi o. Mo ṣe jingle fún ọ o nígbà campaign tọrọ Èkó lé, mo ṣe jingle o, ìyìn ṣe lọ́fẹ̀ẹ́ mọ́ o. Èmi náà ti sọ tèmi náà ti Saheed Shittu. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá bọ̀ lálẹ́ tí mo fi yà síbi ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká. Sanwó-Olú, bá a mówó jingle tí mo ṣe fún ọ, ₦50 million nígbà jingle wọn gán, torí kí n tó sọ ọpọlọ kalẹ̀, kí n tó sọ jingle, kógun tó mọ̀ kéèkó mọ́ wa lọ́wọ́. Sanwó-Olú, ń gbowó jingle mi o, mo ṣe jingle fún ọ o. Ẹ bá mọ gómìnà Sanwó-Olú kó tó di pé àgbèrà wa lọ ilé ẹjọ́ o. Lóòótọ́ kò bẹ̀ mí o, kò bẹ̀ mí ní jingle o. Ṣé wọ́n mú yín o, wọ́n lọ play yín pé mo ní kò bẹ̀ mí, àmọ́ mo ti ṣe fún un, mo ṣe fún un, ń gbowó rẹ̀. Á gbéra wa lọ ilé ẹjọ́ tí ó bá lè san 50 million mi. A fẹ́ sọ ètò ogun Kírìjì báyìí ní ìsìn. Sanwó-Olú, mo ṣe jingle o. Ọmọ mi rántí ìgbà Saheed Shittu tó bú Aláàfin, tó ń bá àwọn oníṣàngó. Gbogbo ìyẹn tí wàá ń bú Saheed Shittu o. Saheed Shittu ọ̀ sọ̀rọ̀, ẹnìkan kan sọ̀rọ̀ ní ọba jáde, àbúrò yìí mọ̀ Saheed Shittu fi wá sílẹ̀ lọ́mọ wa mọ́tò rẹ jẹ́ẹ́jẹ́, wá sí ò pé ọ o ti sọ sí Saheed Shittu kan jáde ní àbúrò yìí mọ̀ bá a mọ́wọ́ mi, owó Kùránì tó lọ fẹ́ tẹ̀ tí mo fún ọ, 250,000, bá mú yìí fún ọ mọ́. Àfi wẹ́lo àbúrò yìí mọ̀ bá sí ẹni wíì nígbà tá a rí nígbà tó ń kọrin eré kiri Saheed Shittu, mo ní ìdínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn lógo Ìlọrin tí mo fi lè mú Saheed Shittu. Wọ́n jọ màsírí ara wọn, wọ́n jọ fúnra wọn ní líìkì ara wọn nígbà ọ̀rọ̀ rẹ́rẹ́ tí wọ́n ń pè yàn. Ẹni pé tẹ̀yàn bá pè mí, mi ò nídìí láti record ẹ lẹ̀. Tí n bá record ẹ̀, máa sọ fún yín, mo fẹ́ gba ohun yín lẹ̀ pé kó bàa lè wúlò fún mi o, kì í ṣe pé mo fẹ́ lò lórí program. Tó bá ṣe pé a lọ ṣe interview fún yẹn pé a fẹ́ sọ̀tàn, àwa fẹ́ káwọn èèyàn lè mọ̀ pé adọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn, ìyẹn ọ̀tọ̀, wípé à ibi tá a lọ ohun wọn nìyí. Àbẹ́lòmíì náà sọ ọ̀rọ̀ tá a rí pé ọ̀rọ̀ yìí tó mú làákàyè wá, ṣé ká record ẹ̀ lẹ̀ ká yọ kẹ́kọ̀ọ́ ọ̀tọ̀. Ṣùgbọ́n ká wá máa báyẹn sọ̀rọ̀, ká wá record yẹn lẹ̀, ká wá play rẹ̀, àwa mọ̀. Àmọ́ sọ̀rọ̀ àtàwọn ẹlòmíì bá pè wá tí wọ́n bá ọrùn ikú wọ́ o o o o o sáré Lájí Àbáàsì kan ló ń bá sọ̀rọ̀ ni o àbí. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa tí wọ́n fún wa ní ₦1 million ní àná, wípé ètò ogun Kírìjì tá a la fẹ́ lo 10, ₦20 million sí láti sọ, torí gbogbo àwọn ìlú yẹn iná láàdì tá a dẹ̀ máa kàn sí àwọn ọba wọn, tá a máa gbọ́ ìtàn ogun Kírìjì. Ẹni pé gbà mo sọ wà náà pé nǹkan tí mò ń dúró dè ní pé tí studio wa bá ti set ẹ̀ láwàá jókòó lórí tá a bá fẹ́ sọ ìtàn ogun Kírìjì. Ó dàbí ìgbà kan ni tí mo ní mo fẹ́ tí n bá fẹ́ ṣe history Aláàfin Àtìbà, tá a sì ṣe tí ọ̀bọ̀dé mu nígbà tí ipò tí ọmọ kan wàá rẹ̀ ni a sì ń sí owó sì lọ bí ₦2 billion. Èmi wò pé pẹ̀lú ìfẹ́ tí gbogbo ilé bí gbogbo nǹkan ṣe nígbà náà, ìfẹ́ táwọn òyìnbó lò, àwọn kámẹ́rà tí wọ́n ṣe mọ̀ pé dọ́là làwọn ò gbélé tí wọ́n á dá gbogbo kinní yẹn padà. Ó lè jẹ́ gbogbo ilé tí wọ́n lò, ó lè má ju inú ilé kan lọ bẹ̀. Gbogbo ìfẹ́ tí wọ́n lò tó gbé gbogbo àwọn ilé wa jọ̀hún, gbogbo ẹ̀ bí ilé ṣe rí nì, bí kinní ilé ṣe rí nì, bí nǹkan ṣe rí nì, bẹ́ẹ̀ ṣe ń gun ẹṣin nì, iye ọmọ ogun nì. Èsì ká máa ṣe fíìmù ká ní balógun kí ẹ wá kó èèyàn 20 sí lẹ́yìn. Balógun gbọ́dọ̀ ní èèyàn ó kéré jù 10,000 sójà, 5,000 sójà. Gbogbo àwọn effect tí wọ́n lò, tí wọ́n fi pèsè àwọn èèyàn tí wọ́n pọ̀, gbogbo àwọn nǹkan báyẹn. Ó sì pé a kàn ń sọ ìtàn lọ lásán náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí mọ́ àwọn tó mọ̀ wá mọ̀ yìí pé a máa ń ṣiṣẹ́ ìwádìí tààràtàrà láti wá ìtàn, a sì máa ń gbóríṣù bàràǹdẹ̀ fáwọn tí a bá níwájú.
Ìdínú mo dúpẹ́ o lọ́wọ́ ìyá wa tí wọ́n fún wa ní ₦1 million fún ìtàn ogun Kírìjì, tó pé target wa lórí ìtàn ogun Kírìjì is ₦20 million. ₦20 million ni target wa. Yóò gbà wá ní ọdún kan. A máa sọ ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, yóò sì gbà wá ní ọdún kan gbáko. Tá a bá ń sọ ní ẹ̀ẹ̀mẹ́ta ní ọ̀sẹ̀, yóò gbà wá ní ọdún kan gbáko. Tá bá wò báyìí nísìnyí, ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ní ọdún kan gbáko yẹn, tá bá ní ká wo episode tó máa ní, ó máa lé ní one hundred and, ó dàbí yóò lé ní 160 episode. Episode tàn tí mo tí ní tó pọ̀ jù ní 27. Iná ní ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ọdún ẹ̀ wà, ọdún ẹ̀ wà, ọdún ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí àtà máa ń fáwọn èèyàn. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, tẹ́ ẹ̀ sí nǹkan kan míì láti kí laago wí báyìí, aago 3 ó kù bí 20 ìṣẹ́jú lọ́dọ̀ tiwa, ó kù 40 ìṣẹ́jú lọ́dọ̀ tiwa báyìí. Nígbà tẹ́ bá fi gbọ́ tán, yóò di aago 5 ìrọ̀lẹ́ ọ̀la, torí pé kí ni, ó lé ní 24 hours ní ìtàn ogun, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Àwọn tó mọ̀ wá pé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ àwọn máa ń wútàn tí gbogbo tí gbogbo. Bákan náà, kó tó di pé àwọ̀ inú iṣẹ́ tí ò ní, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tá a ti bá wa dá sí nípa àwọn nǹkan tí à ń lò ní stúdíò wa lónìí olónìí. Irinṣẹ́ míì tí wọ́n gbé fún wa almost ₦120,000, nítorí àwa náà á sinmi pé bò ní lọ síwájú ó sì bá ní tá à ń ṣe, bò ní lọ síwájú ó sì bá wa. Tá a bá tó fẹ́ dá sí náà, Access Bank account wa yẹn náà ni iná là ń lò, 0041874579. Ẹ jẹ́ ká pin ẹ̀ síbẹ̀ yẹn. Access Bank wa yẹn náà ni à ń lò. Àwa tá a bá wa mọ̀, a lè pè mí lórí WhatsApp mi. Tá a bá pè mí sórí WhatsApp, á fún wa ní òǹkà tí à ń lò, á fún wa ní òǹkà báǹkì wa. Bá bá ṣe pé OPay la fẹ́ ṣe owó sí, àkáǹtì wa, phone number wa náà ní OPay àkáǹtì wa, phone number wa. Bá bá ṣe pé Access Bank la fẹ́ lò, náà ní 0041874579 ńlá lò fún Access Bank. Laji Abbas náà lẹ́ẹ̀bà lórí rẹ̀, Laji Abbas, Access Bank tá a lò. Tó bá ṣe pé OPay ni, ẹ kàn yọ zero kúrò níwájú OPay àti PalmPay àti Moniepoint, kò sí Moniepoint bẹ́ẹ̀, OPay, PalmPay iná ìtàlò náà ní phone number wa 08023687432. Tó bá fẹ́ bá wa dá sí i, bóyá ṣe rí nù. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa, alájà láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ti já láyà ìtàn ogun Kírìjì, wọ́n ti gbé mílíọ̀nù 1 lẹ̀ yìí pé àwọn wàá wò, àwọn fẹ́ kí èèyàn 19 míì, àwọn èèyàn 19 míì náà, káwọn náà fi wọ́n ₦1 million lẹ̀. Ẹ̀rí pé tá a bá wà ní church, "I want somebody to give us ₦10 million," àwọn èèyàn jáde, wọ́n wà máa mú, wọ́n máa mú, wọ́n máa mú lọ́lẹ̀. Ó dá iṣẹ́ ìlú lélẹ̀. Gbogbo ọmọ Yorùbá, Sanwó-Olú, bá mọ́wọ́ mi o. Jingle tí mo ṣe ń gba campaign, bá mo 50 million mo fi ṣe jingle, iṣẹ́ ọpọlọ ní 50 million ni a nídìí owó báyìí. Sanwó-Olú, ẹ bá mọ Sanwó-Olú nípínlẹ̀ Èkó, bá mọ́wọ́ mi o. Mo sì ń bọ̀ wá bá Tinubu o. Ìyá àtàbá ti ní nǹkan míì ṣe, mo ṣe Yorùbá ronú fún Tinubu yìí, ń gba gbogbo owó mi padà o. Sanwó-Olú ni mo kọ́kọ́ fẹ́ gbowó mi lọ́wọ́ rẹ̀. Sanwó-Olú, bá mọ́wọ́ mi o, 50 million mo ṣe jingle fún ọ o. Bí bẹ́ẹ̀ kọ́, yín gbé ọ lọ kóòtù. Ọbẹ̀ mi, mo mọ̀ọ́mọ̀ ṣe fún ọ nítorí irú ọjọ́ mo mọ̀ọ́mọ̀ fẹ́ fi fíràn ni, torí gbòjú ogun lè mo ṣe jingle. Àwọn èèyàn wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pè mí pé ààrẹ òpìtàn ẹ̀ wá gbà wá, ẹ mọ̀ jáwọn èèyàn mọ bí ṣe ń lọ lẹ́kọ̀ọ́ la fi jáde, la fi sọ̀tàn. A ṣe Yorùbá ronú, a jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ bí ipa sì ti mọ ibi tí ó wò ó sí. Nígbà ṣe la fi wá ṣe series two rẹ̀, la wá fi ṣe fún gómìnà Sanwó-Olú pé ẹ má jà á sí bòdì, ẹ má dìbò fún Ìgbò tán fẹ́ gba Èkó. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣẹ̀san, ó sòṣè rere. Èyí tó wá kàn báyìí, tá a bá débi iṣẹ́ tí ṣe là ń ṣe. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀. Ẹ rí i wípé àwọn kan pè mí, àwọn tí bóyá àwọn tí wọn ò mọ àjẹ́ndà ìtàn Yorùbá, wọ́n rò pé ńgbà tọ́rọ̀ àwọn ará Ìlọrin àtàwọn ajá tí ń gbó nínú wọn ìní lẹlòmíì mọ Laji Abbas àbí ni. Ẹ lọ wo ètò tí mo ti ń ṣe bọ̀ láti ọdún 13 lórí Facebook, kò yàtọ̀. Tèmi láti làwọn èèyàn lọ́yẹ̀, ṣùgbọ́n téèyàn bá gbérọ́ wá, ká dá padà fún wọn. Oníbodè tí mo jẹ́, oníbodè ilẹ̀ Yorùbá, Akẹyọ lọ́yọ̀ọ́ ló fún mi.
Ọmọ ọba Aláàfin Ọ̀yọ́ ni pé lásìkò yìí o, bá a ti jáwé rẹ̀ lé ọ lórí, bá a jáwé rẹ̀ lé ọ lórí, ìwọ ni oníbodè ilẹ̀ Yorùbá, pé kò sí ogun mọ́, kò sí ọ̀tẹ̀ mọ́, kò sí pé ká máa yin ìbọn, ṣùgbọ́n tẹ̀m̀bẹ̀lẹ̀kún àti rìkíṣí àti ète ní ń bẹ láti fi lè gbalẹ̀ Yorùbá. Iná ẹ̀ ní ìtàn ká máa rí dípò àwọn baba ńlá wa. Ṣùgbọ́n ìwọ lọ wá ń ṣe kí ni o? Ìwọ lọ ń dáàbò bo ilẹ̀ Yorùbá, ìwọ ló níbodè ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ti ń gbé bọ̀, wọ́n ń kàn lójú ọ̀nà. Wọ́n fẹ́ gba Èkó, àwọn Yíbò kàn mí. Wọ́n fẹ́ gba Ìlọrin, wọ́n tún kàn mí. Wọ́n fẹ́ gba Ẹdó, wọ́n kàn mí. Ṣẹlẹ̀ àwọn ọmọ ìyá wa, àwọn Ègùn téèdé, àwọn èèyàn wa Badagry àti Benin Republic, wọn ò rí wọn kó sínú. Wọn gbà pé Ilé Ifẹ̀ ńlọrírun àwọn téèdé Tógò. Ṣùgbọ́n gbogbo ibi tó fẹ́ gbà wá, wọ́n ń kan èmi oníbodè ńbẹ̀, oníbodè ilẹ̀ Yorùbá náà nu. Now, lórí ọ̀rọ̀ Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin, ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti rí gbà lánàá, ẹ kú oríire o. Àwa ti fọ́n síta o, àwa ti fọ́n síta o. Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin ó ti wà ń ta bìbà. Àwọn èèyàn gbà, wọ́n gbà bẹ́ẹ̀ ni pé wọn ò gbà nǹkan rí lórí WhatsApp ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní súre bẹ́ẹ̀ lọmọkùnrin yìí ṣe àdóòpẹ̀tà ó ṣeré bẹ́ẹ̀. Mo ní ìtajọ wò sísí fíìmù ni náà. Àwọn tí wọn wá mọ̀ wá, ẹlòmíì ni wọ́n fi ń wá viewer lórí Facebook. Èmi nígbà mo bẹ̀rẹ̀ program lórí Facebook gan, ọdún 6 àkọ́kọ́, kò sẹ́ni tó rí face mi rí. Ẹ lọ wo gbogbo program tí mo ti ń ṣe bọ̀ ní ọdún 6, láti 2010 wọ 2016, tẹ́ bá rí fọ́tò mi rí. Ìgbà tí mo wọ Inspiration FM ni mo bẹ̀rẹ̀ sí ní ẹ̀sẹ̀ ní lu fọ́tò. Sẹ́mi tí ìtẹ̀ fẹ́ ká yóò rí mi gan débi pé máa fẹ́ sọ pé mò ń wá follower o? Ní ṣé follower ní fi wà lìjọ́ náà débi pé àbá ní Facebook mi, tá a bá monetize Facebook yìí, ẹ mọ iye owó tí mo rí. Ẹ wọdún, ẹ lọ wo àwọn fídíò tí mo ṣe, tí àwọn fídíò mi téèyàn mílíọ̀nù ti wò ń bẹ, oní 500,000 bẹ, oní 300,000 bẹ, láàmú iye fídíò live program tí mo ti ṣe. Òyìn ò ní ìtumọ̀ kankan lọ́dọ̀ mi. Tẹ bá dẹ̀ wò sẹ́mi tẹ́ ní pé bóyá mò ń wá fí àbí mò ń wá owó ń bẹ̀, èmi ni mo máa ń fún àwọn èèyàn ní audio lọ́fẹ̀ẹ́, tí mo dẹ̀ máa sọ pé kò sí copyright lórí iṣẹ́ mi. Sí àwọn ànábì Ọlọ́run, sí òjíṣẹ́ Ọlọ́run lèmi ń jẹ́. Ọlọ́run ló fún mi lémọ̀, ló fún mi, ó gbé mi kalẹ̀ fúnlẹ̀ Yorùbá ni. Ogún èmi gangan fúnra mi, property ilẹ̀ Yorùbá ni mí. So kí ni nígbà nìkan ní ààrẹ gbogbo kí ní program ẹni máa ń copyright? Mo ní kí ni jẹ́ pé alẹ́ kí tọ̀ mọ́ parẹ́, èmi ò tó wá máa fi copyright sí. A jẹ́ pé dídìrín ń bẹ lórí mi nu, mo ti di baálẹ̀ dìdìrín nu. Nígbà tá ní àní kí tọ̀ mọ́ parẹ́, àní kí wọ́n máa gbé káàkiri. Táwọn kan bá fi make owó, ẹjọ́ máa fi make owó. Àwọn náà ń jẹ nínú ọlá alẹ́ Yorùbá nù. Kítàn wákàsá wọn mọ́ parẹ́. Gbogbo tá à ń sọ yẹ ká ti ráwọn èèyàn kí wọ́n máa tún máa lọ wo program tí wọ́n máa máa ṣe English program ẹ̀ náà. Àwa afẹ́ ṣe, tá a bá ti parí ibi tá à ń ṣe lọ́wọ́ fáwọn èèyàn láti máa train ọmọ, a máa ní English fashion tó bá láwọn ọmọ tí ó máa train. Ìtàlómi bá bẹ̀rẹ̀ rẹ̀ kò díra wọn lọ́wọ́. Tèmi nìyẹn, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Ọ̀dà ọmọ mi dáadáa kan, ó ṣe kinní fún mi, orin fún mi nígbà ọjọ́ ìbí mi, a sì ríra rí, ṣùgbọ́n wọ́n mọ rírì iṣẹ́ ọpọlọ ni. Báńbá mo ṣe ní wọn bẹ́ẹ̀ náà lọmọ mi àrí ìbí Kọ́sìm ní ìlú Ìpàpó, bóun náà ṣe máa ń ṣe nìyẹn. Àìmọye àwọn ẹlòmíì náà tá a ríra rí. Kátẹ̀ tó wá sọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, ìyìn rẹ nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣàtìlẹ́yìn lè pàdé ẹlòmíì ta kí n dà mọ̀, ìyìn lè pàdé ẹlòmíì ta kí n dà mọ̀. Bàbá mi kan bẹ, Alhaji Bashir Alade, bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún mi tó, àríra rí báyìí, látìlẹ́yìn tó sì gbọ̀ngbẹ́ni. Ìbí kan là ń sọ fún wa tí alájà wa tó fún wa ní 1.1 million lánàá, a sì ríra rí báyìí. So sẹ́mi ni màá ní mò ń ṣe nǹkan, màá máa ní copyright kan ẹnì. Ìgbà tí ọ̀rọ̀ jápà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí kí n sue rẹ̀, kí wọ́n lọ arrest mo, ní kí ni mo fẹ́ fi ṣe? Èmi ò ráyè gbogbo tèmi wá sí láyé ju gbogbo yín lọ. Ẹ̀rọ pé màá máa lọ tẹ nìkan mọ́lé, ìmọ̀ ẹgbẹ́ nìkan lọ kóòtù, nígbà máa fi time tásìkò ó fi lọ lórí rẹ̀. Àwọn wọn ráyè ìranù, àwọn wọn ráyè ìranù. Wọ́n gbé ta lọ́lọ́run lọ sí kóòtù lánàá nísìnyí, wọ́n gba agbẹjọ́rò 20. Ẹ̀dẹ̀rẹ̀dẹ̀ Ọlọ́run tẹ̀ wá sálọ àwọn mùsùlùmí, ìgbẹ́jọ́ lórí wọn ò tó pé owó tẹ́ ẹ fi gba agbẹjọ́rò 20 ọkọ́ léèwé. Ìbẹ́ ń já ń lọ nígbà táwọn Christian ní káwọn ọmọ yẹn ọmọ lo ìjáàbù wọlé, ẹ fi kọ́ léèwé. Alhaji Mufutau Ọláníhun Gíwádìí ní o ọkọ́ léèwé Lánìhun alájáde ó múnú mi dùn tí Barrister kì í Ọmọ òye ní ń ṣe tọ́mọ ń ṣe ọkọ̀ léèwé ńlá kan, ó fa fún government, ó kọ́ secondary school, ó kọ́ primary school, ó gbélé Ọ̀yọ́ State government lọ́wọ́ pé ẹgbà ìjọba ẹ̀yìn mo fún. Gbogbo owó wa tá a wá là ń ṣe, tá a là ń wá, àwa lè fi rí nǹkan kan pàtó, a lè fi rí ṣe. Wọ́n ń gba 20 lọ́ọ̀yà fún lórí ta lọ lọ́hùn. Owó 20 lọ́ọ̀yà tá a bá mọ̀ fi ralẹ̀, yọ mọ̀ kọ́ school. Tá a bá mọ̀ fi ralẹ̀, yọ mọ̀ kọ́ school. Ọmọ ìdálé ìwòsàn lẹ̀, ilé ìwòsàn ọmọ ìdálẹ̀, ọmọ ìdálé iṣẹ́ lẹ̀, technical school, science school, ọmọ ìdálẹ̀. Ẹ sì máa pariwo alukurani, science, alukurani, kí lẹ fi ṣe? Wọ́n wà máa wí. Mo rí kan náà tí Mufti Tàhún ọ̀rẹ́ mi tó post níwò ẹ̀ kínní kan ńlọ́kọ́kọ́ ṣe kínní kan, plane fẹ́ fò sórí ṣe. Àwọn tó ṣe plane, bicycle, àwọn tó ń ṣe kẹ̀kẹ́ náírà parí sí àlọ́ lè yùn èyí tó ṣe ń da ìwúlò ti ẹ̀dá lónìí. Àwa náà ò ní mọ̀ sáyẹ́ǹsì wa ńlẹ̀ Yorùbá, ìwúlò rẹ̀ dà. Àní ẹja àṣẹ kan ẹni sáyẹ́ǹsì ń bẹ́nu Kùránì, ẹ wá fi ṣe mọ́tò fún wa Nàìjíríà. Nílọrin ẹ fi ṣe mọ́tò, nìbàdàn ẹ fi ṣe mọ́tò, níwò lẹ́pẹ̀ẹ́ ẹ fi ṣe mọ́tò. Ẹ̀ ń ṣe náà dandan sí kí ṣe náà dandan kí wọ́n gba 20 lọ́ọ̀yà fún ta lọ lọ́hùn, wọ́n gba 20 lọ́ọ̀yà fún ta lọ lọ́hùn. Inú ìyún ni pé torí pé lẹ̀ Yorùbá apálẹ̀ Yorùbá tọ́sẹ̀ sí apẹ́lẹ́ Haúsá ni tá a sọ yìí, ó ti pẹ́, ẹ ti gé lórí ti pẹ́ héwú. Mo sì sọ fún yín, ẹjọ́ ó kú mọ́ yín lọ́wọ́, ẹ dà mọ̀. Ẹjọ́ ó kú mọ́ yín lọ́wọ́, ẹ dà mọ̀. Àtàgbà àti ọmọdé yín, ẹjọ́ ó kú mọ́ yín lọ́wọ́. Èmi ò support pé títa lọ́lọ́run ṣe right from the day one, ṣùgbọ́n ẹ má gba ọ̀nà àìtọ́. Ẹ̀ ń sọ pé nítorí pé ó bú àwọn bàbá yín, tó bá ti pé nítorí pé ó bú àwọn bàbá yín ni, àwọn bàbá ńlá yín tó bú ẹ̀ ọ wà bẹ́lẹ́bù, ó bú yín, ẹ̀yin náà ẹ bú bàbá rẹ̀. Nígbà Jackman ń bú bàbá wa ní ìsèmí náà bú bàbá rẹ̀ tí ń bú Aláàfin Ṣàngó, èmi náà bú Emir tó ń gbé Ọya, tó ń gbé Ọya sí oní sọya wà lórí sọya ní follower lórí Instagram. Èmi náà bí pé ṣé Emir ní follower lórí Instagram tó sí Ronaldo? Tó ní pé ṣé Ṣàngó, tí wọ́n bá gbé Ṣàngó lẹ̀ àti sí Ronaldo, ta ni wọ́n mọ̀? Èmi náà tí wọ́n bá gbé Emir lẹ̀, Emir, tí wọ́n bá gbé Emir lẹ̀, tí wọ́n tó wá fi ₦50 million lé Emir lé lórí, wọn ò gbé sí Ronaldo lẹ̀, wọ́n wá mú JC sí Ronaldo, wọ́n fi lẹ̀ sí Ronaldo ní mú CR7 ní mú. Mo sì lọ́wọ́ yín, ẹ̀yin alábòsí, wọ́n máa send message sí mi, à ń sọ̀tàn lọ́wọ́, à ń sọ̀rọ̀, ẹ wà lọ́ ṣe ẹ Man U, ẹ wọ́n na Man U. Èmi Ọlọ́run sì mú yín, ẹ tí wọ́n bẹ̀ mí ka comment. Kò sí Nàìjíríà báyìí, Russia ló wà, ó ń mójútó ọ̀rọ̀ Russia lọ́wọ́. Yọ ẹsẹ̀ wá nígbà bá dé ní ẹsẹ̀ wá pé èèyàn ní ọmọ tún fún mi. Èmi ò ní gbogbo comment yín. Ṣé bọ́ọ̀lù lẹ́gbà, bọ́ọ̀lù tẹ́ ń gò ní 96 minutes, ṣé bọ́ọ̀lù nu 96 minutes tó lé 100, 101, 1 minute, ṣé bọ́ọ̀lù nu? Plus 11 minutes, ṣé bọ́ọ̀lù nu? Bọ́ọ̀lù nu tẹ́ ẹ sòjóró. Èmi ò tí ì ráyè yàn lẹ́ka àgbàna kínní ìsìn yóò máa forí bẹ́ẹ̀kì, yóò máa ṣe bíi tòótọ́. Ọdún fẹ́ẹ̀ kó sí mi lọ́wọ́, ó kò sí lọ́wọ́ láìpẹ́. Ẹbọ rẹ ti gbà lójú, ẹbọ rẹ ti dànù. Káwa máa fi odidi ọba Aláàfin Ṣàngó, odidi ọba Ọ̀rúnmìlà, káwa máa gbé sẹ́gbẹ̀ẹ́ sí Ronaldo. Àáfàá sínú tọgbọ́n tí Kùránì wí, làákàyèdà, làákàyèdà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀wọ̀n yìí, wọ́n kàn ń lanu lágbárí, wọ́n ń sọ̀rọ̀ ni. Sẹ́mọ̀ pé bá ti ń jókòó láàrin obìnrin, ìwọ̀nba ní làákàyè rẹ̀ ọmọ. Nígbà tọkùnrin bá ń jókòó láàrin obìnrin, làákàyè rẹ̀ ó sọnù. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ àáfàá làwa ẹ̀. Tí àì bá sọ ọmọ àáfàá ni, Ọlọ́run ọba ooo, wọ́n ní kèfèrí. Àwọn ẹ̀jẹ̀ tí ń pè wá ń kèfèrí ẹ̀fílẹ̀ kí mùsùlùmí ọmọ pé mùsùlùmí rẹ̀ ní ẹgbẹ́ rẹ̀ ní kèfèrí, ẹ̀ẹ́pẹ́ náà ju súyà tí ọ̀tá lọ. Ẹlẹ́mi ti búra pójú gbogbo yín tún ní Kùránì tún ní àsìkò búra láwàá yìí. Àníṣe tèmi ààrẹ òpìtàn Lájí Àbáàsì bá ṣẹbọ rí, tí mo bá bọ òòṣà rí, tí èmi Lájí Àbáàsì tí mo bá ṣẹgbẹ́ awo, àbí mo bá ṣẹ́ ifá, àbí mo wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kankan, gbogbo tọ́lọ́ ń ṣe fún mi kó parẹ́ lójú ayé mi. Àmọ́ tí mi ò bá sínú ẹgbẹ́ awo, tí mi bọ òrìṣà, tí mi ò sínú ẹgbẹ́ ìmùlẹ̀, tí mi ò ṣẹ́fá, tí mi ò sínú ẹgbẹ́ ògbóni, àtúbọ̀tán mi ọlọ́wọ́ bá jọ ọ́ dáa.
Orúkọ mi mọ̀ wá lẹ́yìn ìgbà ń bá lọ tán, korúkọ mi ó tún wá tàn ju ìgbà mọ̀ ń bẹ láyé lọ. Àmọ́ ẹ̀yin náà wá ṣépè, bí bẹ́ẹ̀ kọ́ àtúbọ̀tán yóò ní da lẹ́yìn wèrè sẹ́yìn lẹ́rù pẹ́ mi pé sẹ́ àwọn ìkan ṣépè, àwọn tó ń gbógun tì lọ. Àní ẹ bọ́ọ̀ta, ẹ wá máa ṣépè, gbogbo ẹ̀yin àfáì, ẹ wá máa ṣépè, ẹ máa bọ́ọ̀ta. Ìdí ìyá ọlọ́sùn wíńdọ̀ ni pé ẹ mú Kùránì. Ìdí ìyá ọlọ́sùn sì sọ ní ìsìn, àwa ti jáde o, ọmọ àfáà mẹ́ta làrè ó dá wa lójú. Gbogbo bá ti ń ṣe wáàsí lórí social media ní ìsìn, ìtẹ̀ mọ́ bá mi táìpù sí ni pé wàá ṣépè, bọ́ọ̀ bá ṣàwò lẹ́yìn ṣépè sí, bọ́ọ̀ bá ṣẹ́fá ṣépè sí, bọ́ọ̀ bá bọ́ọ̀sà ṣépè sí. Ó tún kù ìní pé tí ó bá lo ara ẹrin èèyàn àbí orí èèyàn àbí nǹkan àràmù bí ẹlẹ́dẹ̀ tí àlùkùránì sọ káàtó bọ̀ tán rí ọmọ dá wá ṣépè. Nígbà tẹ́mi èlò ìyẹn sára yín wá ṣépè sí, gbogbo èpè náà láṣẹ. Mélòó mélòó yín wọ́n ti borí èèyàn lọ́wọ́ yín. Ẹ tún jáde, ẹ sọ̀rọ̀ tẹ́bà gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ police station tá ṣe bí pressman la wa á gbẹ gbogbo ẹ̀ wá tá a fọ́n ta fún yín tá ẹ̀ ní lè ẹ̀ ní dúnmọ́ lórí Facebook. Tá a bá ń dákẹ́ fún yín èyí náà, àní ẹ wá ṣépè, èmi ti ṣépè mi. Ìyìn tí ìyá ọlọ́sùn tẹ́ ẹ ti sọ ní mùsùlùmí sọ ní pé wàá tẹ́ pè, wàá tẹ́ pè, èpè náà àsìkò èpè láwa yìí o. Ìwọ tó rò pọ̀ mi pé ṣé ó bọ́ ta ọmọ wa mọ́ mọ́ ń sọ wá wá tọ́bọ̀ wá láyà dojú èpè rẹ kọ mí. Bẹ́ẹ̀ ọ̀dẹ̀ yìí náà, ẹ wo nǹkan kò ní yàwọn èèyàn, ẹ wo nǹkan ọ̀rọ̀ rẹ o, ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ní o. Wọ́n fa allegation kan odidi àáfà bọ́ tọ́ bẹ́ẹ̀ sí ní wọ́n èèyàn lépè tìrantìran. Ẹ gbọ́, ẹ gbọ́.
But ẹ wá gbọ́ ẹni tí Jákèmálù sọ fún wa, ìpè tó ṣẹ́.
Abẹ́ ṣàlàyé nǹkan kan nísìnyí. Àbá yìí ń jíṣẹ́ fún mi nísìnyí. Ó ní ẹnìkan tó ń tọ̀ wọ́n jáde mídíà ni. Nínú àwọn alùsùnà ni. Ọlọ́jáde mídíà, ó wá gbé kínní hátì kan tí mo ṣe àbí. Hátì mi la ilaha illallah. Ó wá gbé jáde. Ó wá ní kí ẹ tó lè mú ta lọ́lọ́run àfi kẹ́ ẹ kọ́kọ́ mú Jákúmálì. Ọlọ́ni ìyàwó mẹ́ta ń sọ pé ti Jákúmálì nísìnyí. Ó ní Jákúmálì tó gbé hátì mi yìí tó gbé jáde. Hátì kan tó rèé sẹ́rí báyìí. Mùsàlásù sọ̀mọ̀dání òun rèé tó rí báyìí. Òun ti yé báwọn ee wá ní tí ì sọ yìí wọn lónìí wàhálà mọ̀ bẹ́ẹ̀ sọ. Àmì ni ó gbé yìí wọn jáde. Ọlọ́run wọ́n yà lùbáríkà bàbá rẹ̀. Bàbá rẹ̀ ò ní ṣe ríire. Wọn ò sì ní rí oríire nínú fámìlì yìí. Ẹnì kó sì má ṣe hey. Àti la ilaha illallah ọmọ tí wọ́n ń pè ní hátì.
Èyí náà gbọ́ nǹkan àáfà nìyẹn o. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣe ìlú wàhálà fa wàhálà fa. Ó kọ tó bá wo nígbà ní pégbá rẹ̀ gbóngbá bá sì ti bá pè ní ó pè. Ìlú Ìbàdàn náà ṣèlú fìtínà re fìtínà re. Ìlú Ìbàdàn kì í ṣèlú wàhálà o wàhálà o. Bóńgbà bá ṣe bá àáfàánú o. Ìjọba sì ń bẹ́ ń lù, àwọn obìnrin àwọn ọmọ wẹ́wẹ́ ń bẹ́ ń bẹ̀, wọ́n sì ń ṣe àmì ápèlú òyìnbó ni wọ́n ti gbé. Wọ́n ó tó wá bá rẹ̀, wọ́n ó fa ẹni ẹ̀. Àwọn obìnrin àwọn èyí náà tẹ káwọn táwọn ìyàwó yín lọ ọbẹ̀ o. Ẹ wo nǹkan. Ẹnìkan bá mi sọ̀rọ̀, ó ní à òun kìlọ̀ fábúrò òun nígbà òdi wípé láàárọ̀ kùtùkùtù wọ́n làṣàlátù kinní kan aago 8 kò ní wẹ ọmọ, kò ní dáná oúnjẹ fọ́kọ, ó ti lọ, kò ní múra fọ́mọ iléèwé. Tẹ́ fi ń brainwash orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nu. Àáfàá lọ bọ́ta tí ń ṣépè. Islam kọ̀, Islam kọ̀. Ṣùgbọ́n àsìkò èpè láwàá yìí, ìwọ tó lè ṣépè fún yàn, ó yóò kálukú wá máa jáde. Bí n bá lórí èèyàn rí, tí n bá lo ara èèyàn rí, tí n bá lo nǹkan tọ́lọ́ ń pè ní àràmù rí fi ṣe oògùn, tí n sínú ẹgbẹ́ awo, tí n sínú ẹgbẹ́ ẹfá, tí n sínú ẹgbẹ́ ìmùlẹ̀, tí n sì bá àwọn ẹ tá à ń pè lẹ́lẹ́bọ̀ yìí jẹun, ìdáko ẹnìkan kan o. Àlẹ́ gbogbo àwọn tá à ń ṣe wáàsí lórí social media, ẹ̀já bọ́ọ̀ta. Ìyá ọlọ́sùn lọ challenge wa nígbà ọba Solomon challenge wa pé ẹ̀yin mùsùlùmí, ìrun wákàtí 5 yín ẹ mú wá àjáde ńgbà náà. Challenge rèé, ẹ̀já wa mọ̀ létè rẹ̀. A ti gbà pé ìyá ọlọ́sùn ó ti di mùsùlùmí.
Àní ẹja wá jáde kó ń kálukú wa máa búra, kó máa ṣépè. Àtúbọ̀tán láàsì máa fi ṣépè, torí Jackman ń wọn ẹnìkan lépè ní ìsìn pẹ̀lú àtúbọ̀tán. Ẹ máa gbọ́ lọ.
Al-insanu aduwwu ma jahila. Nígbà tí yóò kéwú, tí wọn ò kéwú fámìlì wọn, ìran rẹ̀ ò kéwú rí.
Ọmọ àlọ́ bí.
Jahilu ibnu jahil. Jahilu ibnu jahil. Kéwú ló fi ìwé ló fi kéwú dáa.
dá wàhálà lẹ̀. Átìmí tó ń rí ihò du fátiwa iná ilẹ̀ ń pè láti mí, àbí kílẹ̀ láti mí iná ìní àwa náà ní odù ifá. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń sa ifá, báwa náà ṣe máa ń sa tírà tá a máa láti mí o. Kùndí ń bẹ, ó lójú àwọn àáfà ilé, àwọn tó bá jẹ́ àáfà àpìlẹ̀ wọn máa ń nì. Ó tún ní ìta ń pè ní kùndí. Tẹ́yìn bá bá débi tó bá fi lé ní kùndí láyé, ọ̀nà ti jìn. Gbà àwọn ọmọ kéékèèké yìí, àwa náà wá ní bá a ṣe máa ń sa ifá. Ogbódù ó ní bí wọ́n ó ṣe tó pọ̀ mọ́ra wọn tí wọ́n fi tẹ̀, tí wọ́n fi sa ifá rẹ̀. Ẹ bá lọ wọnú Súrátù Yunus, nígbà táwọn bàbá wa sọ, wọ́n ní wọ́n ṣẹ́ kèké. Èmi ọ̀mọ́ bẹ́ẹ̀ ṣe ṣẹ́ kèké ńjọ́ náà o, ṣùgbọ́n kì í sáà ṣe wọ́n dá bífá wọn dá ní o, bẹ́ẹ̀ dẹ̀rìndínlógún ní o, bẹ́ẹ̀ da ẹfọ́n lẹ̀ ní o. Ọ̀sà àmọ́ bí Ọlọ́run pé eléyìí ni o, eléyìí ló fẹ́ kó bá wa tẹ́ fi taari odò. So ìmọ̀ kọ́, ìmọ̀ sí àbúṣẹ̀ṣẹ̀ wà tipẹ́. Lẹ́ni wá sọ inú olọ́là sọ́wọ́ òun lọ́ba di èpè. Ẹ má gbà ṣé.
Bàbá kéwú dáadáa ni kò ní mọ tí wọ́n ń pè ní hàtì la ilaha illallah, yóò sì mọ tí wọ́n ń pè ní ọ̀pá wàhábù tí wọ́n fẹ́ ṣàlàyé lónìí yìí. Bàbá dọ̀la ò tó gbé yìí o. Ẹnìkan ya odidi alukurani ó rí yìí ò wí, èmi tí mo wá ń sàǹfààní láyé.
Ẹ kò sí yàtọ̀ náà, torí Jackman náà ló ti fún wa ní àkàrà rí. Wọn alẹ́ nìkan wọn ò ní lè bọ́ọ̀tà wá ṣépè. Àkàrà 99 á wá dín. Nígbà bá wá dín tán, tá a bá ṣe gbogbo tá a fẹ́ ṣe kan tó wá kù, á lọ sọ sórí ìta. Ẹ bàbá o, á lọ sọ sórí ìta. Ó yẹ kẹ́ ẹ fi kún ni pé á wà gbé sínú apẹ, á wà fi epo lé lórí, á buyọ̀ lé lórí, á lọ gbé, á lọ sọ síta, á lọ gbé síta. Ó ti yá wa náà, àwa lè sọ máa lọ, á lọ sọ síta, á lọ gbé síta. Àwa mọ Yorùbá iná ẹnu nínú Kùránì wọ́n ti rí yùn náà o. Àkàrà 99 kéńgbé àkàrà, ó mà ṣe o. Ìsìláàmù dóúnjẹ fáwọn ọ̀lẹ́ èèyàn.
Ilaha illallah báwo èèyàn láyé ṣe rí ire lánàá ọkọ mú bàbá rẹ, Ọlọ́wọ́ yọ àlùbáríkà ìyá rẹ.
Ṣẹ̀gbọ́n ìyá tó bí.
Ẹ̀gbọ́n ìyá rẹ gan ò ní ṣe rí ire.
Ẹ̀gbọ́n ìyá rẹ̀, àwọn ìjọba rẹ̀ sì ń sàmì.
Èyí ò ti tó bá wọn. Ọ mẹni ọfẹ tọ́.
Ṣẹ̀gbọ́n nǹkan.
Ọ mẹni tó ọfẹ tọ́.
Ìdí kan dùn mí ni wípé àwọn bíbí yóò mọ̀ pé ọdún wọn mọ̀ yẹ ẹ̀mí lẹ̀ tó bá ti di bí ọ̀rọ̀ èpè, tó bá ti di bí ọ̀rọ̀ èébú, tó bá ti di bí ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀. Ìtí òyà àwọn èèyàn ní pé tẹ báwo ti máa ń sọ̀tàn, àwọn èèyàn mọ̀ pé bí mo ṣe gentle tó mi tàn. Ó dàbí ọjọ́ bí mi ni ìyàwó mi wá ṣe kinní fídíò fún mi, ló wá bẹ̀rẹ̀ sí ní ròyìn kinní fídíò tó ṣe, orin tẹ́ kọ onísùúrù. Àwọn àbúrò mi sì bẹ́lẹ́gbẹ́ mi, pàápàá àfáà mi Ọlálékan àti Táyé àgbà, torí Táyé méjì kékeré lójú tó lé àgbà. Wọ́n kàn bú ẹ̀rín ni wípé àbí ṣé bọ́dà wà lẹ́lẹ́ fi sùúrù ròyìn, kò ní sùúrù ìṣẹ́jú kan. Gbogbo tí bá fẹ́ ṣe ní ìsìn kọ́ yẹjú bẹ́ẹ̀ ni, èmi kò ń sùúrù, èmi kò ń bínú ni mo ní yẹn. Ṣùgbọ́n ẹ̀sìn àti ìjọmọlúàbí ni àwa ń lò. Kò sẹ́ni tí ò lépè lẹ́nu. Ọba orin Saheed Òṣùpá lọ́kọrin, ó ní kò sẹ́ni tí ò ní kà nínú, àmọ́ lójú ẹni tó lè ṣe ni. Ìwọ kan wá ló lè ṣe pé à èpè tí ń bẹ́ẹ̀lẹ̀ gidi gan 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 nínú èdè Yorùbá. Ìwé ọ̀fọ̀ àtẹ̀gèdè kọ́ mo tún ní ìwé ọ̀fọ̀ tó gbé lẹ́lòmíì gba pòfẹ́sọ̀ lé lórí ìwé ọ̀fọ̀ àti ègèdè Yorùbá lọ. Àwọn àyájọ́ ń bẹ, àyájọ́ gidi ń bẹ nínú èdè Yorùbá. Tẹ́ ẹ bá ti tó bẹ́ẹ̀ sáà jáde dojú èpè parí òpin tán ọba etí ikú gbọ́ tí etí ikú fi di. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣe dáadáa, ẹ má wulẹ̀ ṣépè alábọ́dé àlépè tí ìyá ọlọ́sùn ní kásẹ̀ àwa tá a bá sí nínú ẹgbẹ́ awo, tá a sì ṣẹ́fá, tá a sì múlẹ̀, tá a sì mẹ́bọ mẹ́sìn, tá a lórí èèyàn, tá a lọ ara èèyàn, tá a lo ẹlẹ́dẹ̀. Àsìkò kásépè la wà yìí o, ẹ jáde ẹ wá ṣépè. Àwọn tẹ́ fẹ́, àwọn tẹ́ ń jà fọlọ́run o, ni wọn ò sì mọ̀.
Atamuruna náà sàbìlìbírì kọ́ lọ́lọ́run wí. Èyí lẹ́ pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n ṣe dáadáa. Èyí lẹ́ sọ mọ́ àwa wẹ̀ yín náà bá dáadáa lọ́wọ́ yìí. Ọlọ́run ní pé afọláta kìlú ẹ̀ ṣe làákàyè ni. Nígbà wa níjọ́ tó kú pé kábẹ́yìn náà lálìjẹ́ náà inú náà náà ti ń gbóhùn yín. Afa sínú Yasin ni iná máa tún zero mọ́nítà bá àdìkírọ́ wá sí arahamani biligébi. Ìwọ náà ẹni tí àáfà tá a gbà ló láàfà tá a gbà ló wà sí ìyí tí wọn náà ní ká sá fún arípọ̀ sá fún. Ìdínú níjọ́ àtọ́rọ̀ ṣẹlẹ̀ àáfà mi sínú òun láwà nínú ọmọ àfóòrí. Ọwọ́ ìgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ lọ́wọ́ ní ẹ ń bá ní bẹ́ẹ̀ ṣe ń jà lórí ọ̀rọ̀ pé kí wọ́n fa àwọn oníṣẹ̀ṣe lẹ̀ yóò rò pé bẹ́ẹ̀ nìkan tí máa ń ṣe ẹbọ ní pé wọn ò ní mọ̀ pé oògùn gan èyí ṣe wà láì mo tó fọlọ́ ọba búra àwọn tó súnmọ́ mi. Ṣé mo ẹ̀sẹ̀ máa ń pariwo ni pé bẹ́ẹ̀ dá so tíra tó so ń dè tó sòfúnpá yóò fàyè lẹ̀ ńjọ́ kan ni. Wà lẹ́ẹ̀jọ́ tọ́lọ́n bá ní máa lò láyé ni màá lò, tọ́lọ́n bá nílé ọ̀lọ́ ò ní mọ́ mi. Bí gbogbo ayé gbàdúrà Ọlọ́run jẹ́ mi àárẹ̀ òpin tó gùn, tọ́lọ́n bá nílẹ̀ lò ní mọ́ mi kò ní mọ́. Bí gbogbo ayé sì ṣàdúrà kó kú ni ó, á pa ni ó, yóò kú ni ó, tọ́lọ́run bá ní máa gùn lẹ́mìí ń gùn lẹ́mìí. Ọlọ́run ti fi òdiwọ̀n sọ́jọ́ téèyàn ó lò láyé, àdúrà ọ̀mọ́jọ́ ayé èèyàn téèyàn ó lò láyé. Àwọn alákẹ̀mọ́ ṣàdúrà Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, á máa gbọ́ pé lágbájá kú, lágbájá kú, lágbájá kú, tí wọ́n fi gbọ́ páwa náà kú. Báwa náà ṣe ń gbọ́ tẹnìkan wọ́n gbọ́ tàwa náà ń jọ kan. Ṣé tí màá máa láyé ẹyẹ kí inú náà máa láyé. Báwọn tó bá sì ń ṣe, èmi ò dispute ẹ̀ tí wọ́n ń ṣe, ẹ sáà fi bẹ̀rù Ọlọ́run ṣe ni. Ẹ̀fẹ̀lẹ́ bọ́ọ̀lẹ̀ ẹja mójútó ra wa. Bẹ́ẹ̀ délé wọn, ẹ rí ìyàwó àwọn tẹ́ ń pera wọn láàfáà mi, ẹ bá rí ìyàwó wọn kò ṣeé rí, ọmọ wọn kò ṣeé rí. Ìsìláàmù dà lọ́rọ̀ ọmọ, ìsìláàmù dà lára ìyàwó. Nígbà àfáà mi gẹ̀ẹ́tẹ̀ ń fagbó ugbó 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 tá àfáà mi ń fà ń ṣe gbogbo ẹ̀ ń ṣe 419 káàkiri torí pé àwọn gbogbo ayé ń wòye láwò sunkún ẹ̀ ń wòra yín láwò rẹ́rìn, ẹ̀yin lẹ wá di màláìka Ọlọ́run. Ìgbèkúgbè lẹ́wà lọ́ máa gbé fáwọn wàlíyé Ọlọ́run tí ń bẹ nílọrin láwọn àáfàá gidi tẹ́ ń ráyé sá. Àwọn wà mọ́ ni àwọn ọmọ wa yìí wọ́n fẹ́ fìyà jẹ wọ́n ni, wọ́n fẹ́ ba ìsìláàmù jẹ́. Nígbà táwọn bàbá òsì lórí social media, wọn ò ní mọ̀ pé ẹ̀yin gan lẹ́ ń ba ìsìláàmù ọ̀hún jẹ́. Bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ yín, ẹnìkan ó lọ sọ́dọ̀ àáfàá kan, ẹlẹ́wọ̀n ọmọ amẹ́yàtọ̀ láàrin òun àti kinní gan àwọn oníṣègùn ìbílẹ̀. Ó lé gbogbo tó ń bá lọ́dọ̀ oníṣègùn ìbílẹ̀ gan ló tó bá lọ́dọ̀ wọn bí dáradára dáradára. Ẹ̀jẹ̀ gúnlẹ̀ fífọ́ hàn tù, ẹ̀jẹ̀ màláìkà lẹ̀ bá fífọ́ dáradára òsì ẹ̀yà wáyé mọ́ lọ́rùn ilé ẹja ronú wa. Ilẹ̀ Yorùbá táwọn sọ ni pé kílẹ̀ Yorùbá wà lọ́kàn. Gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin àti fi síta. Ẹ jẹ́ lánàá àwọn èèyàn pè mí sí àkíyèsí. Àáfàá wa Akéwùgbà Gold, wọ́n lọ sí Ìlọrin, àáfàá ni wọ́n. Ihun tá à ń sọ, Yorùbá ló ní Ìlọrin, àwọn èèyàn wá sí ń bẹ́ńbẹ́. Ṣùgbọ́n kájélẹ̀ Yorùbá omi ẹ rí mo sọ lánàá, bàbá mi kan tí wọ́n pè mí, oníṣẹ̀ṣe ni wọ́n, wọ́n sì wà nílùú òyìnbó. Wọ́n láwọn kórìíra ìsìláàmù débi wípé àwọn ètò ẹ̀fẹ́ gbọ́ kan pa ìsìláàmù títóbi Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ètò tí mò ń ṣe, ìbílẹ̀ Yorùbá ṣe rí nìyí, bí ìsìláàmù ṣe rí nígbà tó délẹ̀ Yorùbá ní Christianity rèé, ẹ̀sìn ìbílẹ̀ rèé, ibi tá a ti jọ wúlò fúnra wa rèé. Ó láwọn wá ẹsẹ̀ wá ń change mind, àwọn tó wá ń pe àwọn ọ̀rẹ́ àwọn pé kò rí bẹ́ẹ̀ o, torí pé táwọn ń wò lára àwọn wèrè yìí ni wọ́n fi ń fojú ẹ̀ wo gbogbo wa. Ìtẹ̀mí sì ń pariwo, ẹ má ba ìsìláàmù táwọn bàbá ti wá ṣe jẹ́. Ẹ lè rọ́ mọ ìpìlẹ̀ ilé àfa àkẹ́kọ̀ọ́ máa ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ tí mo mọ wàhálà táwọn bàbá wa ṣe bọ̀ tẹ́ ń sọ̀tàn rẹ̀ fún mi. Mọ́sálásí Jímọ̀ Ìbàdàn, ibo Olúyọ̀lé wó kí ọpẹ́ àgbẹ̀ tó tó fún wọn nílẹ̀ wọ́n tó kọ́ mi, ìbáwọn bàbá wa ní kírun bẹ̀. Nígbà Ògúnmọ́lá náà fẹ́ wó mi, ẹ gbọ́tàn rẹ̀, bàbá wa Mọ́líkì mọ́tàlá kejì òun nìkan lórí nǹkan ṣe ń jọ́ náà lọ́hùn tí wọ́n fi rí irun pè nígbà rárá. Ògúnmọ́lá ní wọn ò tó bẹ̀, wọn ò pèrún àṣẹlẹ̀ má pèrún. Irun tá a ti ń pè bọ̀ tipẹ́, ọpẹ́ àgbẹ̀ ló tó fún amọ́sálásí padà. Oyè sílé Olúgbòde ọdún 13 rẹ̀ à ń pèrún ló bá di wàhálà, ó sì ní bẹ ní Basọ̀run, ó sì lágbára. Gbogbo wàhálà táwọn bàbá yẹn fojú winá Nígbà wọn wá ń ṣe tẹ̀síìrì, bàbá wa Mọ́líkì, ilé ààrẹ Látòsà lókè ààrẹ, wọ́n ń gbé tẹ̀síìrì lọ ọbẹ̀ lọ sí ni. Muhammadu Látòsà Ọbádòkè sí ni ààrẹ Látòsà. Kí ló dé? Tó bá ń wà lójú ogun yóò tún kírun. Gbogbo àwọn eléyìí wọ́n sì ṣèmọ́lé. Gbogbo àwọn bàbá wa ìmáàmù tó jẹ́ ńgbà náà, ojú ogun wọ́n ti kírun, wọ́n sì jọ gbógun tàwọn Fúlàní ni pé ẹ̀ka wọ́n èyí ṣe mùsùlùmí, kèfèrí ni wọ́n, wọ́n fẹ́ balẹ̀ yìí jẹ́ ló ń lẹ̀ wọ́n ń gbà. Ojúṣe àwọn bàbá ti wá nu. Ẹ jẹ́ àgbọn tí Sheikh Mehab tí wọ́n sọ ní ìlú
Ìyẹn sílẹ̀ lé tó pera ẹ̀ ní mùsùlùmí. Tẹ́ bá lọ wò gbogbo orúkọ bú tó pe àwọn àfa pátá ńlọmọ yẹn ń tẹ̀lé ní kọ̀ọ̀kan tí ò change ẹ̀.
Ṣe gbọ́ nǹkan? Ṣe gbọ́ nǹkan? Kò sẹ́lòmíì, wọ́n ní ẹni tó pe rẹ̀ ní mùsùlùmí, gbogbo orúkọ burúkú tó ti pe àwọn àáfàá iná ẹ̀ ní ta lọ́lọ́run fi ń bọ́ àwọn àáfàá. Mo sọ mo lẹ́yìn lẹ gbé fáìlì létà ẹgbẹ́ àgbà sí gbẹ̀rẹ̀, mo ti sọ ẹ̀yin lẹ gbé fáìlì létà lọ́lọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ìyà tẹ́ ẹ fẹ́ fi jẹ ta lọ́lọ́run, ẹ rí ẹ tọ́lọ́run ó fìyà jẹ inú yín. Èmi ò sọ pé ó ṣe dáa Kùránì tó sun á pé kò sun Kùránì ná, tí ò sun Kùránì ná, tí ọmọ bú ànábì, ẹ fún kálukú lẹ̀ kó kálukú ṣẹ̀sìn ẹ̀ ibi tó ti lu wọ Ọlọ́run. Ṣùgbọ́n ó bá àwọn bàbá yín, àwọn bàbá ńlá yín, nígbà bá àwọn bàbá ńlá yín, kí wá ni ẹgbẹ́ lọ kóòtù, ó wà bailable, wọ́n bá fine ẹ̀, wọ́n fine ẹ̀, kì í wá ṣe pé yóò wá wà ní remand lórí kíni. Nàìjíríà constitution wo ló sọ? Tọ́lá àwọn ẹ̀yin lẹ mòfin o. Èmi ò sọ pé kò ní í jìyà o. Ilé ẹjọ́ tí ilé ẹjọ́ bá ti dá yẹn lẹ́bi lọ́dọ̀ tèmi, kì í ṣe kì í tí ì sọ̀daràn. Nígbà ilé ẹjọ́ bá dá lẹ́bi ló tó dọ̀daràn. Mi ì sọ pé kò ṣẹ̀ o, mi ì sọ pọ́sẹ̀, torí ilé ẹjọ́ ìdájọ́, iṣẹ́ ìwádìí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àtọlọ́pàá ní tẹ́ ẹ gbé lọ kóòtù fún ẹ̀sùn tẹ́ ẹ fi kàn án, tẹ́ ẹ ń sọ fún gbogbo ayé ni pé ó bá àwọn bàbá yín. Àmọ́ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ oṣù Kùránì iná ń bọ́ ànábì lẹ́fẹ́ torí ẹ̀ kúlẹ̀. Kùránì tí ń bẹ lórí fóònù mi, gbogbo èèyàn ló ní Kùránì lórí fóònù ẹ̀. Tá a bá format fóònù ní ìsìn, á sọ pé torí pé Kùránì ń bẹ lórí fóònù, àní format ẹ̀. Ṣùgbọ́n torí pé òun kálukú ń ṣe é lọ́dọ̀ ara rẹ̀, kódà béèyàn bá ní pé ẹ̀yin mùsùlùmí, ẹ wo Kùránì yìí ni mo fẹ́ delete ẹ̀ lórí fóònù, òun fíràn nu. Ẹ̀yin Kírísítẹ̀nì, ẹ wo Bíbélì yìí ni mo fẹ́ delete ẹ̀ lórí fóònù mi, òun fíràn ni. Ẹ̀yin ní kinní wo ojú ọpọ́n tí ń bẹ lójú fóònù mi ni mo fẹ́ delete, ẹ̀yin onífá, òun fíràn ni. Ká lo ọ̀nà àlàáfíà. Ṣùgbọ́n tọ́tà yìí ti ń dáná sun ẹ̀kún eégún, wọ́n máa ń pàtẹ́wọ́ fún mẹ́rin, Allahu Akbar, gbogbo ayé máa ń ṣe. A sì níjọba ń lù, èèyàn dáná sun ẹ̀kú eégún, ìjọba ò sì gbé nǹkan ẹsẹ̀ǹtì wa. Téèyàn bá dáná sun Kùránì, á rí Kùránì. Irú ẹ̀kú eégún tó dáná sun àtúnlé mọ́ láyé fábàdà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn òyìnbó sì fẹ́ kó nǹkan wálẹ̀ nípa ẹranko nìyí, ẹ mọ̀ wúlò rẹ̀. Ẹ̀ dáná sọ pọ́n afá, ẹ̀ dáná sun ẹ̀kún eégún, gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tọ́jọ́ ti lọ́ńbẹ̀, ẹ̀ ń wó àwọn eré ìṣẹ̀ǹbáyé. Tẹ bá mọ̀ pé ẹ̀sẹ̀ mẹ́ lọ kó ẹ lọ donate ẹ̀ sí museum. Iṣẹ́ ìwádìí ń bẹ́ńbẹ́ táwọn òyìnbó ṣe. Ṣùgbọ́n kí làwọn kinní ṣe? Wọ́n gbọ́n láwọn Fúlàní rọrùn, wọ́n sà ní wọ́n mọ destroy gbogbo àwọn evidence, gbogbo àwọn ère, gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé. Ibẹ̀ lòpònú mi ò ti wá pé rẹ̀ láàfà, ó yẹ kó jáde, ẹ dáná sun sáà mọ́nú yín. Bó ti bá ó ti lọ pàdé Ọlọ́run, bí ó ti lọ pàdé rẹ̀ tí ó ní wọ́n kó gbogbo ẹ̀kú gbogbo àwọn ère jáde tó pé sábó ní lọ́n tà sí. Kí ló wá gbẹ̀yìn rẹ̀? Ọ̀rá rẹ̀ kú ni. Tí ń pè rẹ̀ láàfà láìkéwú, kí ló gbẹ̀yìn ẹ̀? Ọ̀rá rẹ̀ kú ni. Ẹ̀ ń jẹ̀jẹ̀ ibi. Gbogbo àwọn odó Ṣàngó, odó ìṣẹ̀ǹbáyé, ẹ̀já bá mọ́ ọ̀sẹ̀ Ṣàngó ìṣẹ̀ǹbáyé, gbogbo ẹ̀kọ́ lẹ ti lọ jí tàtà, ẹ̀ dáná sùn mí. Ẹ̀yin òpònú, museum àtọ́ ẹ̀kọ́ wa máa wo àwọn àrà mẹ́rìírí àwọn nǹkan wa dáradára òsì tẹ̀ ń bá ká ẹ̀wí Táíwò ta lọ́lọ́run. So ṣé ta ẹjọ́ tẹ̀yìn jọ ń búra yín, gbogbo yín tẹ̀ ń fọnra yín, tẹ̀ ń fọn ìran ìran yín, ẹ̀sùn jọ náà lọ́hùn, ògo Ìlọrin ò sí láyé.
So tá a bá ń sọ wípé ìṣòro Islam, ìṣòro Islam, ọmọ yìí kéré ní ìṣòro Islam.
Ìlú Ìlọrin ní Sheikh Akéwùgbà ti ń sọ̀rọ̀ lánàá.
Olórí ìṣòro Islam láti mú yẹn.
Ṣẹ̀gbọ́n nǹkan?
Olórí ìṣòro Islam.
Wàláyò ńlá tí ó ti jẹun, ó ti yó lára àwọn àfa.
Ẹ tí wọ́n sọ ní Saheed Shittu.
Tó ti bà ló kọjá.
Ẹlòmíín lọ.
Èèyàn méjì ló kápá Saheed Shittu. Òun àtìkọjọ́ máa ń ta òun ní ọ̀kan lọ́mọ emir. Ẹnì kejì tó kápá rẹ̀ òun ní àáfàá súnà ní comedy. Èyí ó fi comedy yí lọ́rùn dànù ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ sì ni tẹ́ ẹ bá a gbọ́dọ̀ mú Saheed Shittu àfi ká gbọ́ tẹnu tiẹ̀ náà. Tí Saheed Shittu náà bá wú, tó bá bẹ̀rẹ̀ sí ní tanú bọ̀, àwọn wọlé mú páàsì ilẹ̀ fún Saheed Shittu kì í sara yín. Sheikh wa Akéwùgbà Gold yìí, audio ń bẹ lọ́wọ́ mi.
Níjọ́ tí wọ́n gbé Saheed Shittu, Sheikh Akeugba Gold ló pe Sunday Igboho. Sunday Igboho fẹnu ara rẹ̀ sọ ni pé àwọn ọmọ tí ń pe Saheed Shittu látàárọ̀, àwọn ọmọ rí ìgbà tí gbogbo wọn jọ rẹ́nu o. Iná ẹ̀ ní ká máa fàyè jálẹ̀, àwọn ó sì jókòó, á sì máa wò, á máa wò, á máa wò náà ni. Ibi tí Islam ti ń dàrú, categories gbogbo àwọn ẹni yìí náà ni. Ìyọ ṣéèkì mi lẹ̀ o, Akeugba Gold mi ìyọ́lẹ̀ o, mi ìyọ́lẹ̀. Ṣùgbọ́n tí mo fi nífẹ̀ẹ́ sí Sheikh Akeugba Gold ní pé bàbá máa ń nawọ́ àlàáfíà. Ọ̀rọ̀ ta lọ́lọ́run kọ̀ bá má ti tó báyìí o. Àwọn lọ bá nígbà wọn lọ bá tán à báyìí báyìí báyìí, kọ́ ẹ ká bára wa jà báyìí. Tán bá ti kú Sheikh Akeugba Gold lọ́wọ́, ẹ bọ́ sórí social media, ẹ máa bú, ẹ máa pè lọ́dàlẹ̀, ẹ máa bú, ẹ máa bú Sheikh Akeugba Gold nígbà náà. Lọ́wọ́ adegun egun ẹja mọ́ yín lọ́rùn yìí. Ṣé torí pa fẹ́ ṣe wáàsí káyé orí mi náà? Ṣé bọ́ báyé ti bá rí ọ náà, wọ́n ti rí ọ lálìjàn náà. Ẹja rí yín láyé o, àwa náà ọ̀ràn kápá bá yín lálìjàn náà. Ẹ ṣe gbogbo wèrè tẹ fẹ́ ṣe láyé, ẹ ṣe láyé, ẹ àwẹ̀pẹ́ ẹ lọ́run, àwáyé mọ́ lọ́run.
Ẹlòmíín lọ bó káàdì tó fi make owó.
Ṣẹ̀gbọ́n.
Ẹlòmíín lu àwọn èèyàn ní jìbìtì tó fi make owó.
Bẹ́ẹ̀ ni, àwa náà.
Ẹlòmíín gbá àwọn èèyàn lórí Yahoo tó fi make owó. Àwọn àfáà tí wọ́n ń gbà yàn lẹ̀ ló ń wá bó káàdì lórí everybody.
Ó fún kálukú tajà.
Ó fún kálukú tajà ni.
Ó sì make owó rẹ̀.
Ó tajà tán ló wá sọ pé òun fẹ́ withdraw, kò dẹ̀ withdraw o, torí trip kan ètò lè.
Ṣẹ̀gbọ́n nǹkan.
Trip kèé tó lè.
Trip kan ètò lè ń jẹ́ ọwọ́ bá ń jọba tuntun sáfẹ́rẹ́, olè ó tán rántí iṣẹ́ tí ń ṣe bọ̀ látẹ̀yìn. So mo nígbàgbọ́ yìí pé ó ṣeé ṣe kí ọmọ yìí ó súnmọ́ kó gba Islam pẹ̀lú gbogbo ohun tí mo gbọ́ lẹ́nu ìyá akọ́mọ ní kéwú níyà rẹ̀ o.
Ìyá ta lọ́lọ́run kéwù, àfáà ìyá ta lọ́lọ́run.
Akọ́mọ ní kéwú níyà rẹ̀ o. Kódà ìyá ẹ̀ sọ fún mi pé òun lòún kọ́ bàbá ẹ̀ ní kéwú. Senior ni màmá jẹ́.
Ọ̀dà ìní ẹ̀ ń gbọ́ o, Gbogbo ìgbà tí Sheikh Akeugba Gold ti ń ṣe wàhálà lórí ilé wọn ò rí o.
Senior ni màmá jẹ́ fún bàbá.
Nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́run ṣẹlẹ̀ tó sọ àlùkùránì náà, èmi pé àwọn nàkóyò ń bàdàn, wọ́n ní Ìbàdàn lọ́mọ yìí wà, ó sì sọ àlùkùránì náà. Alhaji Sulaiman mo pè é lọ́dẹ́jáì. Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lé lórí? Kí ni ìjọba fẹ́ ṣe lé lórí? Ṣùgbọ́n ọ̀rọ̀ pèsè jẹ́, ọ̀rọ̀ pèsè jẹ́ agbọ́mọ fi ta lọ́lọ́run lẹ̀, ó dúró lọ́wọ́, ẹ̀yin náà dúró lọ́wọ́, ẹ wá gbé lọ sílé ẹjọ́. Ẹ tí ì lọ fi ẹ̀sùn kankan, ẹ gbé lọ ilé ẹjọ́, kí ilé ẹjọ́ wá pè kẹ́ni àpè lẹ́jọ́ o, kò wá wá o, ó yẹ lọ I declare wanted. Ẹ bá máa rọ́rọ̀ gbọ́ lẹ́nu rẹ̀. Nígbà wọn bá tu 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 tu, wọ́n mọ̀ yípa àwọn àáfàá náà wọ́n tó ń fún ta lọ́lọ́run lọ́wọ́. Ẹ rí fíìmù wò nígbà yìí ọlọ́sùn yín tẹ́ lọ́gba ìsìláàmù ní Ìlọrin, ọba ló wù tó lọ ṣe interview fáwọn méjì, wọ́n tì mọ́lé nígbà tí wọ́n ti fàwọn méjèèjì lẹ̀. Kò sì sí nǹkan míì tó jẹ́ wọ́n fọba ló wù lẹ̀ ní wípé nígbà wọ́n ti mú sí ìyá ọlọ́sùn lórí pé kó gba ìsìláàmù, wọ́n bá lọ báyìí náà oníṣẹ̀ṣe sì ni pé kó wá gbaṣẹ́ yẹn ní kíni èdè ìlú wo lè bó wọ́n ti ń jí èdè ọmọ ṣàwó sì lòun pé ṣé nǹkan ọmọ ìdààmú yín kó wọ́n wá gba ìsìláàmù. Òun bá yín ṣe ìsìláàmù tẹ́lẹ̀, mo kéwì yìí mọ́ ní tí mò ń ṣe ó ti pé mi, ẹ̀fí mi lẹ̀ jẹ́. Kò sì sẹ́sùn tẹ́ fi kan òun ni pé òun ló ṣe interview fún ìyá yẹn. In tó dẹ̀ jẹ́ kó di kinní fún ni pé ó wà lára àwọn tó ṣe undertaking. A ṣe interview fún yẹn, ò sọ pé kò ìjìyàwó kè nǹkan ṣẹlẹ̀ ní ìsìn, wọ́n ṣe interview fún yẹn. Àwọn tó kọ́ dá wàhálà, àáfàá tó lọ síbi odò Yemọja ṣe ti wá jáde, tó lọ fídíò àwọn ìyá ọlọ́sùn tí wọ́n lọ dẹrù ẹgbẹ́ ṣe wá jáde dọ̀la. Ẹ tó dá gbogbo wàhálà tí ń bẹ lẹ́ẹ̀lẹ́kan. Ìwá ni ìyá àbẹ̀bí ọlọ́sùn fi wá sọ. Ìyá alábẹ̀bí ọlọ́sùn sì mọ tí ń sọ, kò parọ́. Sẹ́nìkan ní jẹ́ òkúta gidi. Ẹni tí ìyá ọlọ́sùn sọ ẹ̀ ṣe tari ẹ̀ takọ́ sọ̀rọ̀. Àmọ́ tẹ́ bá máa fi pamọ́ ọlọ́mọ wa, kìí ṣe àlééfò òkúta gidi ni. Nígbà tí wọ́n má àlééfò òkúta kò kú parọ́, kìí ṣe ẹni yìí o. Wọ́n wá sáré bọ́ta àlééfò òkúta ọlọ́mọ ọ̀dá àlééfà mọ̀, àlééfà kọ́ ní sọ. Àwọn òkúta gidi pọ̀, kìí ṣe ẹnìkan ní jẹ́ bẹ́ẹ̀, kìí ṣe ẹnìkan ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá níyàn lọ́sìn kìí ìjọdún 4 lọ tó bẹ̀rẹ̀ Ọ̀ṣun. Gbogbo fọ́tò rẹ̀ nígbà tí wọ́n fi joyè ìtí ní ìdákọ̀ mọ́mọ́ pẹ́ẹ́fẹ́ sọ pé ó ń gbá lórí yín, ẹni tó fi jẹyè ní ọdún 8 sẹ́yìn láti ìpínlẹ̀ Ondo.
Lára àwọn oníṣẹ̀ṣe tó gbajúmọ̀, ọba lówù ló fi joyè ní nǹkan bí ọdún 4 sẹ́yìn. Ìyá ìpìlẹ̀ ti joyè ní nǹkan bí ọdún 8. Igbó sì joyè, wọ́n da kínní rẹ̀ rú tó di wàhálà tí wọ́n kóra wọn lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ lórí àdúgbò. Àwọn tí wọ́n sì kóra wọn tí wọ́n lọ kọjọ́ bá ń jọ́nà ń bẹ o. Mo mọ̀ pé ẹni wọ́n mọ́ jáde, wọ́n mọ́ sọ̀rọ̀ ẹgbẹ́ ẹja fi irú tẹ pèmí náà sí, ẹja fi dáàbò bo ìsìláàmù, ẹja fi dáàbò bo ìsìláàmù. Irọ́ ọ̀sùn kò sí ti ń jẹ́rọ̀ ọ̀sùn náà. Bọ́ parọ́, ó jìyà. Bọ́ parọ́ mọ́ yẹn, bọ́ ṣàbòsí, ó jìyà. Ọlọ́run kọ àbò, Ọlọ́run ní èmi fúnra mi mo ṣe àbòsí léèwọ̀ fúnra mi. Wọ́n da ìnáwó rẹ̀ rú, mo ti sọ lórí ètò náà. Wọ́n da ìnáwó rẹ̀ rú. Nígbà wọ́n da ìnáwó ìyá irú ńgbà náà, ó wá di wípé ọ̀rọ̀ wá le. Eré bá ẹdùn ìyá ẹ ọlọ́sùn àbẹ̀bí ilẹ̀ lọ́dọ̀ọ̀lẹ̀. Èmi ò sọ pé ó ṣe gba ìsìláàmù tó nínú ìsìláàmù náà ló ti wá tẹ́lẹ̀. Ẹnikẹ́ni lè kírọ́ọ̀sì, ẹ̀ ń bá kírọ́ọ̀sì kúrò nínú ìsìláàmù tó bá dẹ ẹlẹ́sìn míì, ẹ fi ilẹ̀. Bẹ́ẹ̀ bá di Christian, ẹ fi ilẹ̀. Bẹ́ẹ̀ bá sì wá sínú ìsìláàmù náà, ẹ fi ilẹ̀ là ń sọ. Wọ́n wá yanjú ẹ̀, wọ́n sì san owó màálùú rẹ̀ lọ́dún náà lọ́hùn. Làánàtúlá alàlẹ́ kàsíbìn tí n bá parọ́, ìyá àti lè wá dára yín ní ìsìn o, ẹ wá lè máa kọ́ nírọ́ o. Wípé táwọn ẹ̀ bá wá bí ọ pé ṣé lóòótọ́ lọ̀rọ̀ ń ṣẹlẹ̀ níjọ́ náà, ṣùgbọ́n ẹ̀rí ọkàn ọmọ jẹun náà pé òótọ́ ni, ṣùgbọ́n kì í ṣe àlééfà òkúta gidi. Ṣé ìyá ọlọ́sùn ẹ̀gbà táwọn èèyàn ń pariwo ńgbà nígbà wọn ṣe bá ọmọ sẹ́yìn náà ti wá rí níṣẹ́ pé kì í sọmọdé, pé ìyá ọlọ́sùn èé sọmọdé. Sẹ́yìn náà ti wá rí nísìn nígbà tó múra, tó wọ aṣọ funfun, tójú ẹ̀ gún régé, sẹ́yìn náà wọ́n lọ́mọdé ni. Nígbà tó ń gbèjà àbùbọ̀ lórí nísìn, sẹ́yìn náà ti wá rí ìsinmi ìwà sọmọdé mọ́ tẹ́ ń bí pé kí lọ́jọ́ orí rẹ̀. Àgbà àwọn tó ń já gbẹ̀bẹ̀ lágbo rẹ̀, wọ́n láwọn ọ̀mọ́, wọ́n láwọn ọ̀mọ́ lọ́lọ́sùn. Ọdún ẹ̀, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún kẹjọ ni tó ti ń sọ̀sùn rẹ̀ bọ̀ tẹ́ ti fi joyè tipẹ́. Èmi kọ́ ká máa lo irọ́, ká sì máa dé tekéte tí Islam. Tẹ́ bá fẹ́ propagate Islam, ẹ propagate Islam lọ́nà tó gbà rẹwà. Gbogbo àdọjọ́ iwájú káwọn ọmọ nìyẹn ṣebí gbogbo ọ̀rọ̀ yín tẹ́ ẹ pa lọ́dún báyìí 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 ni àmì àmọ́ gba àṣírọ́ wọn fi pilẹ̀ Islam táwa ń sọ nìyẹn. Ọba lówù tó sì jẹ́ tó ṣe interview, èmi ti mọ̀ látìgbà mo ti wà ní sóbí, ọdún 6 rèé tí mo ti mọ̀. Tí n bá lọ bá níbi tó ti mẹkálíìkì tó ní nígbà tí wọ́n ń gbé káàkiri, mo kàn ń wò ẹ̀yìn o mẹkálíìkì òun dúpẹ́ tó níṣẹ́ lọ́wọ́ ẹ̀, kìí sẹ̀yìn àfóhùn jìbìtì 419 tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́. Irú aláìníṣẹ́ Ayọ̀dèjì tó lọ báyìí tí tó ẹ̀hún ló ń ṣẹ̀ṣẹ̀ ni tó wá ń ta electronics ní ṣọ́ọ̀bù tẹ̀. Ìwọ wá dákọ̀ tó ń ṣe máa fà kí ní ń jẹ́sẹ́ àfà? Kò sí tí ń jẹ́sẹ́ àfà. Ọ̀lẹ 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 ń tẹ̀lé àfà. Èèyàn níṣẹ́ lọ́wọ́. Àwọn bàbá tó bí àwa yìí, àfà ni wọ́n. Bàbá mi ṣe, wọ́n jagun Hitler, wọ́n kọ́ṣẹ́ shoemaker, wọ́n tún ṣe local police. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n retire síbi Ọ̀yọ́ State Government, wọ́n gba pension wọn tí wọ́n fi kú ni. Àwọn sì tún ní ìmáàmù secretariat. Gbogbo àwọn ọ̀gá wọn tí bàbá wọn mọ̀ ṣe yẹ sàfún ni wọ́n tún kírun lẹ́yìn wọn. Bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá tiwa, bàbá wa Aminu Lai Badmus ní mọ̀tàlá olóko, àáfà àáfà ní tó gbé gbogbo Ìbàdàn mọ̀. Télọ̀ ni bàbá. Nígbà àgbà dé ni wọ́n jókòó tẹ́sí tó ń wá sí àgbà nìbàdàn. Ká tó wá sọ bàbá wa Yusau Tairu, àáfà àgbà ilẹ̀ Ìbàdàn kẹta ẹ̀ ti jẹ́ta ní mọ̀tàlá yìí náà ni. Gbogbo wọn wọ́n níṣẹ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà gbogbo àwọn mo láwọn ọmọ tó kéwú tí wọ́n níṣẹ́ lọ́wọ́, mo láwọn tó wà ní fẹ́sítì, mo láwọn àbúrò. Ọlálékan mi ọlọ ọdún 10 rẹ̀ pé ní mádùlẹ̀ àràbí ni judiciary ló wà, tó tún nílé kí ó tó ń kọ́ máa ń kéwú ìbí kọ́ mọ́ bá jẹjẹ kú jẹ ni. Sẹ́yìn tó ti lọ tọ́mọ̀ pé wọ́n gba salary lẹ́wàá á máa fi òdo súnà mọ́ lò. Àwọn àfáà wa wọ́n mọ́ wọn wá táwọn bàbá wa sí láyé ìjọ náà láti tó wà lónìí. Tí n bá bímọ, tí mo fárí fọ́mọ mi, tí mo pa ẹran, tí mo fọ́mọ mi lórúkọ, wọ́n ní ọba mu, wọ́n ní ọba mu. Àkárò yọ ọ́ tà lẹ́yìn o, torí pé a mọ̀ pé kò sẹ́ni tí ń sanwó fáwọn àáfàá èdè ká pa àwọn àáfàá àjọ ẹja sanwó àlùbáríkà. Èyí ìwọ ló ń pa àlùbáríkà, ọ̀fẹ́ lọ́lọ́run fún èèyàn lálùbáríkà. Ìjọ wọn ti bí ọmọ, wọn ti bí tí ó yà sí lára. Ìjọ ọ̀fẹ́ ni ẹ bá ní bàbá yín kan lọ́sàdúrà fẹ́ nìkan tó fi rí bá mu nígbà Awólọ́wọ̀, wọ́n ń lérí ńgbà náà. Ẹsẹ̀ tó ń sọ náà dáadáa náà àwọn ará Ìlọrin táwólọ́wọ̀ bá wọlé ìbò kó ṣe mùsùlùmí. Ṣé Jonathan ń ṣe mùsùlùmí tó fi wọlé ìbò?
Ṣé Ọbásanjọ́ ṣe mùsùlùmí tó fi wọlé ìbò? Ṣé Ṣèyí Mákindé ṣe mùsùlùmí tó fi di gómìnà? Sanwó-Olú ṣó ṣe mùsùlùmí tó fi di gómìnà? Ẹ lọ jókòó jẹjàre, ẹ lọ jókòó jẹ bó ṣe wọlọ́ ní sọlá ni ká má fi irọ́ pilẹ̀ Islam. Mẹkálíìkì ni oníṣẹ̀ṣe oníṣẹ́ ẹ̀ lọ́wọ́, kọ́ mọ́ bá jẹjẹkújẹ, kọ́ mọ́ bá lu jìbìtì ni. Tí n bá lọ bá ń gbà náà, inú ọgbà mẹkálíìkì ẹ̀ mo ti lọ bá. Nígbà tẹ́mi àti wọn, èmi àti wọn jọ sọ lánàá, nígbà wọn pè mí, torí fúnra wọn pè mí, mo lè mọ àṣọ ní à ẹ á pè mọ́ mọ́ ní ẹ bá ti sọ, ẹ̀yin tí ẹ ti ṣe undertaking lọ́dọ̀ ọlọ́pàá, ẹ̀yin náà lẹ tó wá lọ ń ṣe interview fún yẹn náà, wọ́n commissioner police ó gbé yín lóòótọ́, ìyá yóò jẹ̀bi. Wàláì, ọba ló wù ní pé wàláì, ó ní commissioner police try gánjọ́ yẹn ipe ó láwọn náà, ó nítorí pé báwọn ṣe ń sọ ọ̀rọ̀ yẹn pé ìyá yẹn ò sí mẹ́gbà tó ń wá gbọ́ pé báyìí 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 báyìí, ṣùgbọ́n wọ́n wá mọ̀ọ́mọ̀ fẹ́ mọ́ lójú, wọ́n fẹ́ mọ́ lọ́wọ́. Ṣé kọ̀mẹ́ntọ́ wá ṣe nǹkan lọ́dọ̀ rẹ̀ tó tún sọ pé ìyàwó rẹ̀, ìyá ìyàwó mọ̀, ṣùgbọ́n ò ẹni tí ń jókòó gidi pọ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe ní mọ́tàlá ní sẹ́mi nìkan mò ń jẹ́ mọ́tàlá, àbí Abbas tí mò ń jẹ́, mi nìkan mò ń jẹ́ Abbas? Justice Abbas, Abbas ni. Dr Abbas, Abbas ni. Engineer Abbas, Abbas ni. Officer Abbas, Abbas ni. Captain Abbas, Abbas ni. Àmọ́ Abbas, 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 Abbas ta ni? Barrister Abbas tó lọ rẹpẹtẹ. Kí ni so ẹni máa parọ́, a máa parọ́ gbogbo kí lẹ́rù pé ẹ lè fi pamọ́. Àwa ń tọpinpin, olùwádìí ìjìnlẹ̀ làwa o, àwa sì ń tọpinpin. Ṣùgbọ́n a bínú pé ìyá ọlọ́sùn ṣe gba Ìsìláàmù, ṣùgbọ́n ẹ̀yin fúnra yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ pé ìyá ọlọ́sùn yìí ọmọ tí ń sọ kéèyàn ó tó sọ pé wàá gbé Kùránì wàá ṣépè, àmọ́ kì í ṣe àléfà òkúta gidi. Òkúta gidi pọ̀, ẹnìkan kọ́ ní jó òkúta gidi, òkúta gidi pọ̀, àmọ́ kì í ṣe àlè. Nígbà wọ́n dẹ̀dẹ̀ bó ṣe òun ọ̀mẹ́ni tó ń sọkọ́ yìí lèyìn bá fọ́ta nígbà dé police station kò dá lèéfà wa mọ̀. Sọ́là lèéfà ní sọ, sọ́là lèéfà ní sọ. Àwọn kò láwọn tẹ́lẹ̀ máa fi búrẹ́dì kó lómi ọbẹ̀, kó láwọn tẹ́lẹ̀ máa fi búrẹ́dì kó lómi ọbẹ̀. Ẹ já ṣe Islam bọ́lọ̀ sí ní ká ṣe, ká sì fàlàáfíà ló lẹ Yorùbá. Ẹ bọ́ta ọ̀dà pé sẹ́bì náà ní ṣé kàkẹ́ gba góòdù sọ yé kí tẹ̀ mọ́ play lọ, mo fẹ́ play nílẹ̀.
Nílé kéwú, ilé ẹ̀kọ́ ni wọ́n ti pàdé. So ó súnmọ́ tá a bá Quran sọ yìí pé la taqnatu min rahmatillah.
Àgbọ̀dọ̀ jákè kó
Sayyidina Umar, gbogbo wa la ti rántí ìtàn bó ṣe lọ lu àbúrò rẹ̀ obìnrin nítorí pé gbọ́ tí ń ka Quran, bó ṣe lù nílùkulù tó fàṣọ yamọ lára pé òun ka Quran, níbi tí ń bínú Islam dé, tí ń bínú ànábì dé. Òun ló wá padà wá di ọ̀kan náà àwọn umara, ló di ọ̀kan náà àwọn khulafa arashidin. So la taqnatu min rahmatillah. Bákan náà, hadith anabi dẹ̀ sọ fún wa yìí pé habib habibaka aw nama aza an yakuna baghidaka yawma ma. Tó bá bínú sí yàn, bínú sí níbà, ó lè dọ̀rẹ́ rẹ lọ́la o. Tó bá ń fẹ́ yàn lénìí, fẹ́ràn rẹ̀ mọ́ níbà, ó lè dọ̀tá rẹ lọ́la o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, síwájú kó tó di pé ẹ máa lọ. Ẹlòmíràn máa wò ó pé
Wọ́n fẹ́ kó ọ̀rọ̀ sí ṣe ẹ máa wo nǹkan, ẹ máa wò wọ́n o. Wọ́n fẹ́ ti ọ̀rọ̀ sí Akéwùká Gold lẹ́nu, ọmọ Aláàfin Ọ̀yọ́, ọmọ akéwùgbẹ̀rú, ọmọ àṣàdúrà gbọrẹ. Wọ́n fẹ́ ti ọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ gbọ́, Akéwùgbà Gold ó tó wá sọ fún wọn bẹ̀ pé nínú tí bàbá wa Sheikh Ọdọ́mù, ilẹ̀ Yorùbá nìlọrin. Jackman, Sheikh Akéwùgbà Gold ti sọ, Ìlọrin lòun náà ti wá sọ. Èyí tẹ̀yìn wá sọ ń bàdàn nígbà tí Mudiru Mẹ́ríkàsì wá sọ ń bàdàn pé Ìlọrin ìsìlẹ̀ Yorùbá, èmi fèsì, mo sì mẹ́rin wá, Ìlọrin ló ti sọ yẹn mọ́.
Ni wọ́n gbé gbà. Bàbá, kí ni tó dà wá papọ̀ tó fi wá mú yín délẹ̀ yìí?
Ah, Islam ló dà wá pọ̀. Tá a bá mo sọ bí lẹ́kṣọ̀ mi kan tí mo ṣe kọjá pé tí wọn bá jẹ́ àfáà nílẹ̀ Yorùbá tó bá ń pè tí lọrin báwo, tí ò bá gbà lọrin lálọ, yóò gbà lábọ̀.
Àjiyàn ìlú ìmọ̀ Ìlọrin.
Kò necessary kó kéwú ní ìlú Ìlọrin.
Ògbọ́n ẹ má ṣègbéraga. Àwa ò jiyàn pẹ̀lú ìmọ̀ nílùú Ìlọrin, fẹ́lẹ́sìn Islam ni o. Kódà níbi ìwé àwọn pòfẹ́sọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá ń bẹ nípínlẹ̀ Kwara nílọrin, ṣùgbọ́n kì í ṣe pé Ìlọrin lọ́wọ́ akọ́ gbogbo ilẹ̀ Yorùbá ń kéwú. Àwọn bàbá tèmi ò kéwú nílọrin o, wọn ò sì àṣì rí àmọ́yé àwọn àáfàá ńláńlá nìbàdàn, kò sáàfáà ìpìlẹ̀ Ìbàdàn kan tó kéwú nílọrin. Ẹ bá sì ní bàbá wa kan kéwú, ẹ jáde wá. Nígbà tí bàbá Sheikh Abu tó kú tó lọ sí Ìwó tí ń ṣe wáàsí nípa Bàbá wa ńlẹ̀ àmì, wọ́n mímọ̀ tààràtààrà tán ní wípé Sheikh Tajudeen Adabi lọ́kọ́ ń ké. Olúwo lọ́kọ́ dìde pé rárá o, òkè lọ́dọ̀ bàbá yín Tájù kankan, Tájù kankan kọ́ ń kéwú. Mọ́tàlá lókè Adúmbàdàn ló ti kéwú, àáfàá rẹ̀ nu. Torí tó sì jẹ́ wọ́n máa fẹ́ máa fi tì wọ́n wá rí i pé bàbá wa ń lé àmì òun ni àáfàá bàbá wa bá kíní wò tí ń jẹ́ ọmọ kéwú, ọmọ kéwú bàbá tiwa. Bàbá wa ń lé àmì sì ni ó ti ké lọ́dọ̀ bàbá rẹ̀ kó tó wá ké o, kẹsẹ̀ pé kò kiri kéwú kéwú. Sẹ́mi àwọn ọmọ àáfàá nígbò tí parí àlùkùránì wọ́n wá taari ẹ̀ lọ ta lọ kéwú, báwọn àáfàá ṣe máa ń ṣe nu. Torí pé kìí ṣe pé orí bàbá wa ń lé àmì ni kéwú ti bẹ̀rẹ̀ o. Bàbá àwọn àáfàá ni. Ṣùgbọ́n tí bàbá wa ń lé àmì wá bù áyà, nígbà tí bàbá wa ń lé àmì wá lọ, tọmọ kéwọn bàbá wa bá kínà tó wá bù áyà, àwọn wá rò pé ọlá tó tó báyìí àfi ká sọ pé lọrin. Inú mi sì dùn, àlééfà bàbá wa nílé àmì wọ́n pè mí táàtì ẹ̀mọ̀ pọ̀rọ̀ owó ti ṣẹlẹ̀ ńgbà náà. Èmi kàn ṣe ètò ni mo wá, wọ́n wá kíní orin tí wọ́n hun ní ọdún 1958 nígbà bàbá wa Mọ́tàlá kẹta. Bàbá wa Mọ́tàlá kẹta là ń sọ, kì í ṣe kíní kì í ṣe kejì o, ìkẹta tóun àti bàbá wa Ìdásọ̀lá ti jọjọ́ rẹ̀ là ń sọ. Ìní wọ́n wá hun orin, orin sì ń bẹ lọ́dọ̀ wa dọ̀la tí wọ́n hun lọ́dún 1958 fún àfa wọn, wọ́n fi dárò àfa wọn. A sọ pé Ìlọrin yìí ṣèlú mọ̀, àmọ́ ẹ jókòó jẹ́, kò síbi tí mọ̀ ò sí. A sì lè gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà nílọrin, èèwọ̀. Tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà Ọlọ́run kò sí Ìlọrin. Ibikíbi tó kálukú bá wà náà ni ó ti rálìjẹ́nà rẹ̀, ni ó ti rí náà rẹ̀ he bó ṣe rí nù. Èmi la gbọ́ ní ìsìn ìwé ìròyìn tó gbé lánàá, wọ́n gé èèyàn lórí ààrẹ orí rẹ̀ abẹ́ bíríìjì, orí ti lọ ìlú Ìlọrin, orí ti lọ. Sígbà tí wàá rí yìí ká wá sọ pé gbogbo àwọn àfáà náà ni gbogbo ará Ìlọrin ní í ṣe. Ìlú wo ni ò sí? Kò sí ìlú tẹ́lẹ́sẹ̀ ò sí, kò sí ìlú téèyàn dá. Bẹ́ẹ̀ yẹn bá lọ Nàìjíríà tó kú Kàábà, tó kú sínú Kàábà, tó ò bá níwà rẹ̀ ọ̀wọ̀ náà, ọ̀wọ̀ náà, tó ò níwà rẹ̀, tó ò lẹ́sìn rẹ̀ ọ̀wọ̀ náà. Sáwọn èèyàn máa kú Mẹ́kà, àwọn èèyàn máa kú Mẹ̀dínà. Èèyàn tó aṣọ gbogbo ẹ̀ tó bá kú Mẹ́kà tó kú Mẹ̀dínà, àlìjánà ní ọ̀lọ́. Níbo lọ́lọ́run ti sọ fún wa bẹ́ẹ̀? Iṣẹ́ rere ìní gbé ní dálìjánà, ìwà rere
Bí ó kéwú lu Ìlọrin, gbogbo ibi tí ó ti pọ́n wọn ó lè kéwú ẹ̀ yóò pàdé ọmọ Ìlọrin. So ìlú tí ò ṣe é
Báwọn náà ò bá sì wá Bàdàn bẹ́ẹ̀ ni bó ṣe rí. Báwọn náà ò bá wá Bàdàn, bí wọn bá Abẹ́òkúta, bí wọn wó Òṣogbo, bí wọn lọ Àkúrẹ́, bí wọn lọ Èkó, àwọn náà ò lè rí kéwu wọn lò. Àwa láàpọn wọn lé, láàpọn wọn lé, wọn ò lè rí kéwu wọn lò. Bó ṣe wà ní kìíní. Àwa tá a jẹ́ Bàdàn ní ìsìn, kéwu wa tó wàá lò ń Bàdàn, kéwu wa tó wàá lò nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ Aláàfin ní ṣe kàkẹ́ ó gba góòdì kọlọ́ ọlọ́rìn. Ìlú Ìbàdàn ní ti ń dá kelú kekelú. Ó ṣe alága alálàájì fódìdí ọdún 8 láyé Sẹ́nitọ́ Isiaka Abíọ́lá Ajímọ̀bí, kò sì dàrú. Gbogbo ayé ló gbà pé ah, Akéwùgbà Gold yìí alámọ̀ọ́nà ni.
Bí ọ̀rọ̀ Islam ò ní tá a bá dẹ̀ wò lọ, ìlú yìí ní ìlú kan tó jẹ́ pé ó wà pẹ̀lú àwọn north, ó wà pẹ̀lú àwọn south, south west, àárín méjì ló wà. Tẹ́ ẹ bá dẹ̀ rántí baba Sheikh Adam Abdallah Al-Ilory
Jackman wàá gbọ́ o.
Níbi mọ́lúdì bàbá wa ìjẹta, bàbá wọba lọ́rin ìjẹta, tẹ́ bá rántí orin tí wọ́n kọ níbẹ̀ níjọ́ yẹn, tẹ́ fi mọ̀ yí pé ìlú yìí bó ṣe wà fún Àrèwá ló wà fún
Ṣe gbọ́ gbà bọ̀ nígbà wọ́n sọ pé níbi mọ́lúdì bàbá wa ọba ìjẹta, wọ́n ní ṣéwù àlẹ́ èsọba emir ni ẹni ṣé kàkí ó gba góòlù tó bá dọjọ́ mi, ẹ sọ pé mi ìfẹ́ rí yín fẹ́ àfáà mi ní ẹni emir wa ìjẹta, torí pé apọ̀ba ni wọ́n ní kábíyèsí làwa ń kí ọba ṣéwù. Ẹ bá bá àwọn èèyàn léèrè pé kí ni tó bá ṣéwù tí wọ́n ṣéwù, àgbàlagbà ní í jẹ́ ṣéwù, wọ́n kẹ́yìn fẹ́ tiẹ̀ wá láti máa fi kọ́ bá a lọ ní ṣéwù kò nítumọ̀ kankan, kò nítumọ̀ kankan, kìí ṣe ìlànà ká pé ṣéwù kò sí nínú ìlànà Ìsìláàmù. Ṣéwù àgbàlagbà tó ewu ti borí rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn wá wò ó pọ́dà ṣé mùsùlùmí ni ẹ́mí àlọ́rin oṣù lórí ẹ̀sìn, ká máa wò pé olórí wa ò ṣéwù àgbàánú wa ò ọ̀tán, ṣùgbọ́n àwa kábíyèsí o, àwọn baálẹ̀ wa kára ó lé o, àwọn jagunjagun wa lóògùn ọ̀fẹ́ o, gbogbo ẹ̀ àwa ní tiwa láti ìpìlẹ̀. Lájí Àbáṣọ Ọlọ́run ní jẹ́ kí mọ̀ ọ́ pa mí, ìmọ̀ ẹ̀ pọ̀.
Ẹ Yorùbá pàápàá jùlọ Àwa tá à ń gbé ìlú Ìlọrin, 90% wa Yorùbá ni wá.
Ṣe é gbọ́? Ṣẹ́gbára wọn wọ̀ sí sẹ́rí kan wọn pariwo ní ìsinyìí, ara wọn ò sí Allahu Akbar.
Gbogbo èèyàn jagun gbalẹ̀ ní láti ju ayé bá ti.
Wọn yìí fẹ́ gbòdodo ọ̀rọ̀. Yóò bá sì ní gbogbo àwọn kinní kékeré dẹ̀nẹ̀dẹ̀ tẹ́ ń dùn, wọn ò fẹ́ gbòdodo ọ̀rọ̀. 90% àwọn tí ń bẹ nílọrin, Yorùbá ni wá. Ọmọ akéwùgbẹ̀rù màsàdúrà gbọ́rẹ́, mákéwùgbẹ̀rù màsàdúrà gbọ́rẹ́, ọ̀kàrẹ̀lá akéwùgbà gold.
Gba yẹn náà bá sì ti jagun gbà, ó ti di tiẹ̀ náà nu.
Gòdì tiẹ̀.
Tẹ́ bá lọ bàbá wa ń gbà tẹ́ bẹ̀rù orin yẹn, àmọ́ láyà Ọ̀rìnà ènìyàn.
Bẹ́ẹ̀ bá gbà kan lọ́nà àìtọ́. Ẹ̀ẹ̀mọdún tí Ísírẹ́lì fi lọ, 100 ọdún bíi 5 bíi 6 tí Ísírẹ́lì lọ, 1000 ọdún ń súnmọ́ bọ̀ lórí ẹ̀, wọ́n sì padà sáàyè wọn. Náà ni.
Abùnà Muhammadin Amira Ìlọrin tìbùtà àfìlà ń wà máa. Kí mọ́ bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn.
Kí ni wọ́n
Mo jà dídùn di nílà ìfi àrídìyà. Ilẹ̀ bo ni bàbá wa Ádámà sọ pé bàbá wa lọ.
Kí ló di pé wọ́n bíi ládì Yorùbá? Ẹ wọ́n gbogbo ẹni pé gbogbo àwọn tí bẹ́ẹ̀ ni wọ́n ń gbórin bíi ládì Yorùbá. Bí ìtẹ̀ mọ́ mọ̀ pé árídì ilẹ̀ bíi ládì Yorùbá lórí ilẹ̀ Yorùbá ẹnu o. Gbogbo wọn tí bẹ́ẹ̀ ẹ jẹ́ rọra fún ẹ jẹ́ sọ sẹ́yìn díẹ̀. Gbogbo wọn jọ gbórin o, wọn ò sì ní sòdodo ọ̀rọ̀ àṣẹ tẹ̀ mọ́ ni.
Tiwa Yorùbá ni wá. Gbogbo èèyàn jagun gbalẹ̀ ní láti gba ayé bá ti gba yẹn náà bá ti jagun gbà, ó ti di tiẹ̀ náà nù.
tó ní wá ké tí à ó ní ó wọ́n ti ké o, wọ́n ti wá ké fún yín lọrin o.
Tẹ́ bá lọ bàbá wa ń gbà tẹ́ bẹ̀rù orin yẹn, àmọ́ láyà dálẹ̀ kọ̀rìnà ènìyàn bùnà Muhammadin Amira Ìlọrin tìbùtà àfìlà ń wà máa. Kí mọ́ bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn.
Kí ni ìparí ẹ̀?
Mo jà dídùn di nílà ìfi àrídìyà.
Àrídì.
Ilẹ̀ bo ni bàbá wa Ádámà sọ pé bàbá wa bá lọ tí ń ṣe.
Fìlì àrídì Yorùbá, pé Ìlọrin tẹ́ ń wò yìí o, ilẹ̀ Yorùbá ni o. Jakuman, àṣé gbogbo àwọn ọmọ Ìlọrin mọ orin. Àṣé gbogbo èèyàn ọmọ Ìlọrin mọ orin. Ẹ̀tún jẹ́ ètò gbé ẹ wò bí ṣe ń dùn létè wọn. Ìlọrin ẹnu dùn jù yọ, Ìlọrin ẹnu yìí dùn fáá. Ẹ̀jẹ̀ tó gbé díẹ̀ ó yá.
Àmìnira Ìlọrin tìbùtà àfìlà ń wà máa. Kí mọ́ bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn. Mo jà dídùn di nílà ìfi àrídìyà. Ilẹ̀ bo ni bàbá wa Ádámà sọ pé bàbá wa bá lọrin tí ń ṣe ń tí mú dáadáa Islam fi àrí Yorùbá. Ìdán gbogbo wa Yorùbá ni wa, gbogbo wa tán wá láǹfààní pé òkè ọ̀yà tán ni wa.
Ẹ̀rọ ṣé ìkà kí ó gba góòlì, ó sì fẹ́ ṣe rẹ́rìn kí n jábọ́, ẹ fẹ́ máa fi dùn mọ́ nú ìtawà fẹ́ nínú gbogbo ọmọ mórí o. Nígbà tí wọ́n wá sọ pé ilẹ̀ ẹbọ ni wá, àwọn tí wọ́n kọrin fíìlì árídì Yorùbá, wọn ò wá lè tú. Nígbà wọ́n béèrè ṣe bí orin tá ẹ ké, bí wọ́n ṣe ń bi mí pé tí àbàbá wa Sheikh Ádámọ̀ tá a ké inú tí a Sheikh Ádámọ̀ náà ni ó ṣe rí báyìí ṣe Ọlọ́run èkó sọba alábòsí ìdí tí Jákúmà ní kí n wá fi hàn wọn ni wọ́n ti gbé wá ṣe fún wọn nílọrin yìí o. Jákúmà ni wọ́n ti wá ṣe tí àti bí náà tí mo ké tí bàbá wa ti sọ ìtàn pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni Ládìrín lọ́tẹ̀ lọrin ẹ̀ tó múyàn náà á tó ké fún wọn. Ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ nu èmi ò rí ìtàn wa máa lọ gẹ̀ẹ́sẹ̀tì rèé. Ẹni gbà tẹ́nìkan sọ̀rọ̀, àáfàá tó sọ̀rọ̀ ní sẹ́ẹ̀dẹ́kọ́ ni Àríkéwúsọlá tó ń sọ̀rọ̀ tí ń sọ tí ó mọ̀, wọ́n pínlẹ̀ kan wọ́n máa fi dàgúnlẹ̀ ara gẹ̀ẹ́sẹ̀tì ni nípa ọ̀rọ̀ Ìlọrin àti ìpìlẹ̀. Gẹ̀ẹ́sẹ̀tì wọn àwọn èèyàn ti gbà lọ rẹpẹtẹ àti fọ́ńtà. Mo jẹ́rìí àwọn èèyàn mi ti fọ́ńtà. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tẹ̀ ń ṣe àtìlẹ́yìn tó gbọ́ngbọ́n fún mi pé ṣé tájọ wà yìí sinimá tó gùn ni yóò rẹ ẹnìkan alẹ́ bẹ̀bẹ̀ láàsì ni ẹ bẹ̀bẹ̀ láàsì yóò rẹ nìkan èjì kan ó dàgbé méjì gan kọ́ mo tiẹ̀ ṣe ni ẹnì ogun ní ìní mọ mẹjọ rò lára ẹnu. Ah, epo tánu jẹ́, epo tánu jẹ́. Akíndélé, epo yẹn ti tán chachachachachai.
Bó ti tán nínú gen wa, àmọ́ tó múná wa láti ìjẹta, wọ́n ti kọ́kọ́ tán, ó tún lọ padà. Ẹ má bínú, ẹ já fi kíní yìí dá. Ok, ẹ má bínú, àwọn epo tánu gen a ti tan iná yẹn lẹ̀ torí kò síná, àwọn èèyàn dẹ̀ ń cháàjì. Àwọn èèyàn ládùúgbò náà wọ́n ti kọ́kọ́ bẹ̀ mí pé kí n jọ, àwọn fẹ́ pọn mi ká sì bá wọn tan kíní káwọn cháàjì ẹ̀ tá a sì lólúwa rẹ̀ la fi tàn án lẹ̀ fún. Mo ti tan gan ní ìṣó ti lé ní wákàtí 3 kó tó di pé máa wá ṣètò gan, tó bá ti ní wákàtí 5 gan, mo ti tàn ti pẹ́. N tó fà á nù nígbà kínní ìfátà míì tá ọ̀dà bá dé, so àní níṣòro pẹ̀lú èyí ní láti gbọ́n láti ẹnu Sheikh Akeugba Gold. Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin ti wà, wọ́n ti bá wa tán náà, a dúpẹ́ o. Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin ti wà fún wa. Ẹ bá wá ní kì í ṣe gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin, mo ti mọ̀ pé wọ́n ti pín lọ́dọ̀ yín bí wọ́n ṣe pín ti bí náà. Nígbà mo táwọn yẹn sáà ń bẹ̀ mí tẹ́lẹ̀ ń lọ sí ààfin emir, ọdún wo ni wọ́n lé emir kúrò ní Ògbómọ̀ṣọ́? Àwọn ò wá lè jáde, ẹ̀rù ń bà wọ́n torí wọ́n mọ̀ pé ààrẹ òpìtò ní jáde sọ̀rọ̀ ọlẹ́rìí lọ́wọ́. Ẹ̀rù wá ń bà wọ́n àti jáde, wọ́n wá ń lọ, wọ́n wá rẹ́ nígbà wọ́n wá rẹ́ ẹni tó ṣe pé wọ́n mọ̀ pé mi ì lè kọ̀rọ̀ sí lẹ́nu pé ààrẹ dákun, ẹ̀rí yìí àwọn mọ̀ pé o ní, torí èmi sì fi pamọ́, èmi ò tún fẹ́ lè kankan, àwọn mọ̀ pé o ní ẹ̀rí yìí, ṣùgbọ́n àwọn èèyàn ti ń dààmú kí mo fi wá fọ́n ta tí mo fọ́n táwọn èèyàn sì rí làwọn èèyàn mọ̀ pé nǹkan ju nǹkan lọ, torí kò sí nǹkan tó bí mi nínú irọ́ tẹ́ ẹ máa ń pa. Wọ́n lé wọn kúrò nílọrin tẹfẹ́tẹfẹ́ tí wọ́n dogun, táwọn Yorùbá tí wọ́n dogun, tí wọ́n sì ṣẹ́gun pé ẹ̀yin ẹ̀ta oró tẹ́ẹ̀pọ̀ ewé ní bẹ láàárọ̀ ọ̀sẹ̀ là ń bọ̀ ọ̀sẹ̀ Fúlàní kankan ò sí, àwa Yorùbá yìí là ń bẹ lẹ́yìn yìí. Ṣe ti wá rẹ́ nìkan kọ́ jáde láti ìgbà náà pé irọ́ ni tí mo pa? Ìṣẹ̀lẹ̀ ọdún 1897 nígbà mo gbé yálé pé nǹkan pè mí bẹ́ẹ̀ sì ní sépè, mo ní kí wọ́n fọ ẹ pé ẹ̀yin lẹ ẹ pé àṣírí tó bò ẹ̀yin lẹ ń tú ta, bẹ́ẹ̀ bá ṣe ń gbé fìtínà yín wá láàmú gbé pàdé yín. Ẹ má bínú ẹ̀yin èèyàn, ètò tó yẹ ká ṣe ní alẹ́ àná a lè ṣe fún dìkà bíi mi, ẹ̀tàn ìgbẹ̀yìn àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá tá à ń bá bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ó ṣe ṣe á ṣe ní alẹ́, á ṣe lálẹ́ bóyá bí aago 9 alẹ́ làwa fi sí, a lè fi sí aago 9 alẹ́ sí aago 10 alẹ́, á ṣe lálẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ wa tá a bá wa dá sí àwọn irinṣẹ́ tí à ń rà ní stúdíò Ìtàn Yorùbá. Ọba tá a bá tí ì dá sí, kò sí ní tó kéré. Let me tell you one thing, kò sí ní tó kéré láti fi support Ìtàn Yorùbá. Ẹ nígbà tá à ń ṣe, mo rántí pé títí di ọdún 2017, 2018 yà, ọdún 8 àkọ́kọ́ mi tiẹ̀ mo kàn ń ṣe bọ́lá ṣe fún mi lágbára ni pé ẹ wá dá sí, ẹ wá ṣe gbá kan mi ṣe. Nígbà yà àwọn èèyàn ní ká máa fi account number wa sórí program, mo tún ní ìfẹ́ kọ́ dàbí ètò àwọn míì kí wọ́n mọ̀ rò pé bóyá àbí owó ni, ṣùgbọ́n nígbà táwọn téèyàn ò lè kọ̀ fún wa ń pè yẹn gbogbo ìgbà, kọ́dé mọ́ dàbí pé àbí à olúwa ẹ jọrọ ẹ̀ ní ojú ìní wọ́n dàgbà àbí olúwa ẹ jọrọ ẹ̀ lójú ìní mo tó fi gbà á. Táwọn tá bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún Ìtàn Yorùbá, Access Bank account 0041874579, lẹ́ẹ̀kan sí 0041874579, Lájí Abbas náà láàrin bẹ́ẹ̀. Àpò Opay àbí PalmPay la fẹ́ lò, fóònù nọ́mbà mi náà ni, ẹ kàn yọ zero wájú ẹ̀ kó 8023687432. Ẹ bá sì fẹ́ kàn sí mi náà lórí WhatsApp, òkè ẹ̀rọ tẹ́ fi kàn sí mi náà nu, ẹ kàn fi +234 sí ni 8023687432. Ojúṣe gbogbo àní láti dá sí Ìtàn Yorùbá. Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin yẹn ti wà ń ta rẹpẹtẹ tó sọ gbogbo bọ́rọ̀ Ìlọrin ṣe rí àti ìpìlẹ̀ àti bó ṣe pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin àti ète àti àbòsí tí wọ́n wù tó ṣe pé kí náà lọ gbẹ̀yìn àwọn aláìmoore àtúbọ̀tán alábòsí ìdá, gbogbo ẹlẹ́rìí nínú gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin. Wọ́n ṣe gẹ̀sẹ́ẹ̀tì ẹ lórí Northern and Western Region ni wọ́n ṣe lé lórí ńgbà náà, bẹ́ẹ̀ ṣe pín ààlà, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nípa àwọn ìlú ìbẹ̀rẹ̀ lẹ́yìn tí rí iye population àwọn tó jẹ́ Yorùbá tí ń bẹ nílọrin, àwọn tí èsì Yorùbá, gbogbo ẹlẹ́rìí ń bẹ.
Òun yẹn ṣe tó rújú. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o, òbòrìnbòrìn dáná tà sí jù dáná tà sí gbó. Lẹ́ẹ̀kan sí, mo kí ìyá wa láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwa tá a bá ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ rí i pé ní àná mẹ́nubà pé a fẹ́ sọ̀tọ̀ ogun Kírìjì léyìí tí yóò gbà wá tó ọdún kan. A sì ní ìtàn láti sọ̀tọ̀ ogun Kírìjì, yóò ná wa ní mílíọ̀nù 1 náírà, pé ìtàn ńlá ni tá a wí tí gbòǹgbò tí gbòǹgbò. Nígbòdì alẹ́ àná, ìyá wa kàn sí mi, wọ́n fi ₦1 million ránṣẹ́. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tó wá fún mi ní 100,000 fún ti ọjọ́ ìbí mi níjẹta. Wọ́n ní 1 million yìí wípé kì í ṣèyí nìkan, àwọn ò tó sọ fáwọn èèyàn àwọn ọ̀rẹ́ àwọn pé tó ojúṣe gbogbo wa ni pé tá a bá lè rí èèyàn 20 báwọn gbà táwọn ti fi ilẹ̀, tá a bá rí èèyàn 19 sí tí àwọn jọ gbárùkù tí 20 million yìí ó pè á lè bẹ̀rẹ̀ tó ogun Kírìjì. Kábàlẹ̀ mọ̀ pé àwọn kan nífẹ̀ẹ́ ìtàn àti àṣà wa. Mo dúpẹ́ gidi gan ni o. Ẹlòmíràn mọ̀ pé ah, ìtàn wọn fẹ́ sọ tó fẹ́ ná ₦20 million lé lórí. Nígbà bá bẹ̀rẹ̀ yìí náà rí ẹ ríran o, ẹ mọ̀ pé nǹkan ń bẹ torí gbogbo bẹ̀ láàmú lọ tá a dẹ̀ mọ̀ ṣàfihàn rẹ̀ fún yín. Ọlọ́run tẹ̀kú ti ṣe. Àwọn èèyàn ti promise pé àwọn bá wa ra Starlink wa. Tí wọ́n bá ti bá wa gbé dé nìsín, kò síbi tá a fẹ́ lọ. Tá a bá ti gbé router Starlink yẹn báyìí, kò síbi tẹ́yìn lè wà ní gbogbo Nàìjíríà, kó ṣe inú igbó yóò rí network ni. Bá a ṣe máa gbé lọ́nu tá a bá ti ń lọ bẹ̀, tá a bá fẹ́ ṣe program nínú igbó, ibi tẹ́ MTN, Glo, Etisalat àti Airtel ò lè dé, òun ò dé bẹ́ẹ̀ tiẹ̀. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ìyá wa yìí o. Wa náà tá a bá fẹ́ dá sí, ojúṣe gbogbo wa ni. Lẹ́ẹ̀kan sí, account number Access Bank ní 0041874579. Ẹ̀yin tẹ́ fi dá sínú. Á pàdé ní alẹ́, ó ṣeéṣe pẹ̀lú ògo Ọlọ́run ká máa bá ìtàn ńlá tí à ń bá lọ, ká máa bá lọ. Á pàdé ní alẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni Olóyè Lájí Abbas. Ẹ̀yin títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá.